Tó Ọlọ́run, adúpẹ́ fún ẹ.
Alhamdulillah.
Ọpẹ́ wa ọ̀pọ̀. Tí a bá ń pè ọ̀nà ọpẹ́ pọ̀, àwa mùsùlùmí là ń jẹ́ bẹ́ẹ̀. Ọ̀nà ọpẹ́ sí kíni? Ọ̀nà ọpẹ́ pọ̀, àwa mùsùlùmí là ń jẹ́ bẹ́ẹ̀. So àwa dúpẹ́ tọ́lọ́run ṣe wá ní mùsùlùmí. Gbogbo ohun tí máa báyàn téèyàn ó fi kúrò nínú Islam, àìdá tí ó mọ̀ pé òun ti kúrò, tàbí téèyàn ó ti kúrò nínú Islam tí ò ní mọ̀ pé òun ti kúrò, tí ó wà máa rò pé òun sì wà ní Islam, ọlọ́mọdé kankan ọba wa.
Àmín.
Ẹ sami dáadáa.
Àmín.
Ntí máa báyàn téèyàn ó fi kúrò ní Islam, téèyàn ó sì mọ̀ pé òun ti kúrò ńbẹ̀, ọlọ́mọdé ọba wa.
Àmín.
Ntí máa báyàn téèyàn ó ti kúrò ní Islam, tí ò wà ní mọ̀ pé òun ti kúrò ní Islam, tí ó sì tún máa rò pé òun wà nù Islam náà, ọlọ́mọdé ọba wa.
Àmín.
Ọlájọ kan oṣù Ọlọ́run.
Àmín.
Ah, mo rí wọ́n sẹ́ndì fídíò kan sí mi lénìí. Ìgbà yẹn mo wà ní skul. Ìgbà tí mo wá wà nù mọ́tò tí mo ń bọ̀ nílé, mi wo fídíò yẹn torí pé mi ì mà. Ẹ̀rù Ọlọ́run dáadáa kan wá pè mí, wá rìsíìfù kọ́ọ̀lù yẹn, wọ́n á ní à ó ti sẹ́ndì fídíò kan sí mi kí n lọ gbọ́. Mo ní fídíò wo ni? Mo ní fídíò wo ni? Ó ní fídíò Mr. Jamiu Adégúnwà ni. Alhamdulillahi Rabbil Alamin. Mo ní Mr. Jamiu Adégúnwà, ó ní bẹ́ẹ̀ ni. Kí ló sọ ń bẹ̀? Ó ní ó bú mi ni. Ìgbà tó ti ní tẹ́rù Ọlọ́run yẹn sọ pé ó bú mi ni, mi ìwọ́rì. Mo ní tó bá yá màá wò ó, torí wípé tó bá yẹ pé èébú ni Mr. Jamiu Adégúnwà bá ń bú mi, tó bá yẹ pé èébú ní ń bú èmi, kò ní ìtumọ̀ kankan lọ́dọ̀ mi. Tó bá tọ́ bọ ẹ̀sìn nìkan láyẹnjú ẹ̀. Ó ló ń bú mi ni, mo rò pé wọ́n kọ́ tibẹ̀ ni. Ẹni wá ní àkíńjọ kí n wo, mo bá sì mú, mo bá click lórí ẹ̀. Alhamdulilayi, ní tí màá kọ́kọ́ gbọ́ ń bẹ̀ lóòótọ́ èébú ni. Ó ní ìmáàmù Ajígini, ṣùgbọ́n ó pè mí ní ìmáàmù. Ẹni pé mi náà ń pè ní Mr. Jamiu Adégúnwà, torí pé èmi ò lè pè ní àáfà, torí pé wallahi kì í sáàfà. Òun náà dẹ̀ fẹsẹ̀ rẹ̀ rinlẹ̀ nínú gbogbo ọ̀rọ̀ tó mú sọ. Sẹ́ńtì wa lè pè láàfà ní wàá pè ní ustazu. Àáfà ti di general name tó jẹ́ pé kò sẹ́ni tí kò yẹ ká lè pè bẹ́ẹ̀, kò bá ṣe ẹni tó jẹ́ wípé oko etílé lọ́wọ́ àánú kéwú. So a lè pe anybody tó bá jẹ́ wípé ó ń roko etílé nínú kéwú, a lè pè láàfà, nítorí pé wọ́n ti fún àáfà ní ìtumọ̀ pé ẹni tó bá ṣàgbálẹ̀ kéwú kọjá tàbí tí bá ń roko etílé. Ṣùgbọ́n tí jẹ́ ustazu, yìí téèyàn ò gbọ́dọ̀ pẹ̀rú Mr. Jamiu Adégúnwà bẹ́ẹ̀, ó pọ̀ gan. Ẹni tó lè pe Mr. Jamiu Adégúnwà ní ustazu, ìkan nínú èèyàn mẹ́ta ìní ọ̀jẹ̀ nínú kó jẹ́ ẹni tó jẹ́ wípé àárín òun àti Mr. Jamiu Adégúnwà, àárín òun àti ẹ̀ ń dùn, tó wá rí ìgbẹ́ lẹ́sẹ̀ rẹ̀ tó pè ní ẹ̀rẹ̀, ìyẹn ni mùjámálà. Tí Mr. Jamiu Adégúnwà bá ń wúlò fẹ́nìkan sìn, tẹ́ni ń bá jẹ́ ẹni tó jẹ́ wípé ọmọ tara rẹ̀ nìkan, ó lè pè ní ustazu, ẹni àkọ́kọ́ nù. Ẹnì kejì tó lè pe Mr. Jamiu Adégúnwà ní ustazu, òun ni ẹni tó jẹ́ wípé bákan náà wọ́n ṣe jọ rí. Ìdíáwù bí Jamiu Adégúnwà ṣe ń pàpè mọ́ra kéwú tí ò sì sí lára oníkéwú bí ti wú ọmọ tábà rẹ̀ tó náà rí bẹ́ẹ̀, tó sì mọ̀ pé Jamiu Adégúnwà yìí òun ti dìlú mọ̀ká, òun ọ̀gọ́ sábẹ́ ìjẹ́rú ọkọ tóun náà ń jẹ́ bọ́fẹ́ báwọn ò ní rú quality yẹn lára. Ẹnìkejì tí ó pe Jamiu Adégúnwà ní ustaz nìyẹn, Mr. Jamiu Adégúnwà. Màá mọ̀ pé pẹ̀lú Mr yẹn, àfi tí n bá ṣe mistake ló kù. Reason ni pé títí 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 tí Mr. Jamiu Adégúnwà ó fi wọ relegation lórí tí mo fẹ́ bá kò mọ́ yìí, mi ní bù. Wàláhì tàláhì thumma billahi alladhi la ilaha illa huwa, tí Mr. Jamiu Adégúnwà tí ó fi wọ relegation Lórí tí mo fẹ́ bá kò mọ́ yìí, tó ti challenge mi, tó ti ní kí n bóun kò mọ́ yìí, ó lóun ti ráàyè tèmi, èmi sì ráàyè tẹ̀sìn Ọlọ́run àti tìmọ̀, òun wá lóun ti ráàyè tèmi hàn mí ní bù. Nínú tó sọ yẹn, ó ní mo yanu gbàgà. Alhamdulilayi, mashallah. Kìí ṣe èbú ni pé mo yanu gbàgà. Ìtumọ̀ rẹ̀ ni pé làákàyè mi pé wípé téèyàn bá fẹ́ sọ̀rọ̀, èèyàn máa yanu ni. Ẹni tó bá fẹ́ sọ̀rọ̀, dandan ni kó yanu, àbí òye? So títí tí Mr. Jamiu Adégúnwà tí ó fi wọ relegation lórí ọjà mímọ̀ tí ó mọ̀ tó fẹ́ mọ́ bá mi ná yìí, mi ní bú. Ẹnì kẹta tó lè perú Mr. Jamiu Adégúnwà ní ustazu, òun ni ẹni tó jẹ́ wípé Ọlọ́run mọ̀ọ́mọ̀ fẹ́ jẹ́ níyà tí ìmọ̀ wa kéré lójú ẹ̀. Ẹni tí ìmọ̀ bá kéré lójú ẹ̀, Ọlọ́run mọ̀ọ́mọ̀ fẹ́ jẹ́ ní ẹni yà ni. Ẹ gbọ́sẹ́, ẹni tí ìmọ̀ bá kéré lójú ẹ̀, Ọlọ́run fẹ́ jẹ́ ẹni yẹn ní ìyà ni. Irú ẹni bẹ́ẹ̀, ó lè pe Mr. Jamiu Adégúnwà ní ustazu. Ṣùgbọ́n alhamdulilayi wípé Ọlọ́run ti fi Mr. Rọ́pò fún mi láti máa pè é. Mo lè pè ní Aláàjì náà, Aláàjì Jamiu Adégúnwà, nítorí pé ìpè yẹn ní Aláàjì àbí Aláàjà èyí ṣe pé dandan ó bẹ̀sìn lọ, èyí ṣe pé ẹ̀sìn nìkan lòún bá lọ sóyé ẹ̀. Kí Allah ṣàánú wa. Ìgbà tí mo wá délé, mo ti wò pé èébú tí ó bú mi yẹn, tí Mr. Jamiu Adégúnwà bú mi yẹn, mi ò ní sọ nǹkan kan lórí ẹ̀. Nígbà mo gbọ́ pé èébú ni, torí pé ibi tí wọ́n kọ́ọ̀tì yẹn, ibi tó ti ní mo yanu gbàgà tó jẹ́ pé èébú ni ìyẹn, mi ò fẹ́ sọ nǹkan kan lórí ẹ̀. Ìgbà tí mo wá délé, àáfàá mi kan, mo délé, mo wò pé kí n sùn torí pé mo lọ ṣe test ní school ni. Ẹ̀dẹ̀mọ̀ tí ẹ bá lọ ṣe test tàbí exam gẹ́gẹ́ bí student, tó bá yẹ pé èèyàn bá rí kọ dáadáa, èèyàn ò ní ìdí ìsinmi nípa wípé ó ti stress ara rẹ̀ ló fi rí kọ dáadáa. Èèyàn ò ní ìdí ìsinmi lẹ́yìn exam àbí test. Tó bá jẹ́ pé èèyàn ò rí kọ dáadáa, ẹni nídìí ìsinmi náà, nítorí pé orí rẹ̀ ó máa gbóná ni, tí ó mọ̀ wò pé ibo ni mo ti fall, tó bá di next time, bo ni kí n ti gbé. Tí ó bá wá ń dà láàmú bẹ́yẹn, òun náà tó ní di ìsinmi. So ọ̀ wá lè mọ̀ tí mo belong sí nínú méjèèjì, ṣùgbọ́n méjèèjì náà ló ní di ìsinmi. Mo wá mìíràn pé tí má ti kí zuhur tán, màá sinmi. Mo gbé àgé, mo fẹ́ máa ṣàlùwàlá zuhuri báyìí ni mo rí mẹ́sẹ̀gì àáfàá mi kan. Àáfàá mi tí mò ń sọ, èmi ìní dákọ̀ wọn báyìí. Wọ́n ń bẹ́nu ẹni tí máa ń mú mi lọ́wọ́ báyìí wípé ìyìn gbọ́dọ̀ sí ní ẹni tí wọ́n máa sọ èsì ọ̀rọ̀ o, àwọn ọmọ mi máa bẹ́ẹ̀ o, mi ìdẹ̀ gbọ́dọ̀ máa ṣe bẹ́ẹ̀ o, ìyìn gbọ́dọ̀ jẹ́ kí nǹkan kan ó gbóná lára mi débi kí wọ́n máa sọ èsì ọ̀rọ̀. Àáfàá mi yẹn, wọ́n ń bẹnu ẹni tó máa ń mú mi lọ́wọ́. Àwọn tó máa ń mú mi lọ́wọ́ bẹ́ẹ̀ wọ́n pọ̀, torí wípé gbogbo téèyàn bá rí kó ní láyé, tí ó bá ti ní aláyàfi àti onítìjú, oore yẹn ìsìdìrájù ni, oore ẹ̀dẹ tí ó fìgbà kan ní tí ò ní ní kalẹ̀. Èèyàn gbọ́dọ̀ má ní mustasharu, ẹni téèyàn máa sọ pé bóò ní ṣe, èèyàn gbọ́dọ̀ má ní. Béèyàn jó ní mímọ̀, tí ó bá ní mustasharu, ẹni tí ó lè sọ wípé ọ̀rẹ́ mi tí mo fẹ́ lọ sọ́ńtàrí, kí ló rí sí ìmọ̀ ń ò ní dálẹ̀. Béèyàn jó lówó, kò gbọ́dọ̀ má ní mustasharu. Béèyàn jó nípò, béèyàn jọba, gbogbo téèyàn bá rí ọjẹ́ láyé, kò gbọ́dọ̀ má ní àwọn aláyàáfi. Kílẹ̀ rí wa, Ọlọ́run sọ fànàbì fábì máa rahmatin minallahi lenta lahum. Wà nábì ń tó fi dá nínú àwọn ìkẹ́ tọ́lọ́run ṣe fún ọ tó fi ṣàṣeyọrí ni pé lenta lahum, ọrọ̀ fáwọn tá a tò mọ́ ọ, ò lè mọ́ wọn. Ọ̀rọ̀ ò ṣe é bá sọ̀rọ̀, ò ṣe é bá dámọ̀ràn, ò ṣe é bá jíròrò, ò é sẹ́ni tí ó sọ pé ìtí mo ní bá ṣe nu, kò sí tó lè Yẹ̀mí lọ́wọ́ rẹ̀ wò, ò é ṣe.
Ọlọ́run ní law kunta faddan ghalidhal qalb. Tó o bá lọ jẹ́ ẹni tó jẹ́ pé ńgbà tá a kó ọ lájọ sọ́dọ̀ rẹ̀ tán, ọkàn rẹ̀ wá ń sọ fún un pé kò sẹ́ni tó tóun, àyà rẹ̀ wá le, tí ó máa sọ fáwọn èèyàn pé kí ni tí yóò fi máa gbà mí mọ̀ràn, lanfaddu min hawlik, ò ní rẹ́ni bá ṣe máa o, ìjọ ò túká mọ́ ọ lórí o. Ọlọ́wà ní ṣáwírí hum fil amri, ṣáwírí hum fil amri. Gbogbo àwọn tọ́lọ́run bá ti tò mọ́ ọ, tí wọ́n jẹ́ àwánù tiẹ̀ àbí ànsọ́rù tiẹ̀, ṣáwírí hum fil amri, má máa gbé gbogbo nǹkan gbẹ̀yìn wọn lọ o, máa bi àwọn náà léèrè pé kí lẹ rí sí, kí lẹ wò sí. Ẹ gbọ́sẹ́ nínú in tó bá jọ mọ́ wípé kìí ṣe àwọn Ọlọ́run la gbé wá dàrẹ́ẹ̀tì pé ṣe báyìí, in tó wáyé pé Ọlọ́run ló gbé wá dàrẹ́ẹ̀tì pé ìwọ òjíṣẹ́ Ọlọ́run ṣe báyìí, yọ kàn sọ fáwọn èèyàn ni, gbogbo wọn ti jọ mọ̀ pé amúrún kọ́tí iyún nù, amúrún kọ́tí iyún. Àáfàá mi yẹ wọ́n bẹnu ẹni tí máa gbá mi lọ́wọ́ mú, àwọn ní wá sẹ́ndì ntí Mr. Jamiu Adégúnwà tó fi sọ ọ̀rọ̀, àwọn wá sẹ́ndì ẹ̀ sí mi. Tún wò ó, mo wá pe àwọn náà direct, àwọn wá sọ fún mi pé àwọn rí ọ̀rọ̀ báyìí báyìí, Mr. Jamiu Adégúnwà lọ sọ, àwọn làwọn máa dì mí lọ́wọ́ mú, àwọn ò ní dì mí lọ́wọ́ mú lórí eléyìí o, kí n yanjú eléyìí torí pé ọ̀rọ̀ ẹ̀sìn ni o. Mo ní àánàkúmùlà, mo ní ẹ dákun ẹ jẹ́ n lọ gbọ́, mi ì tí ì gbọ́, wọ́n ní kí n lọ gbọ́. Nígbà mo wá gbọ́, mo wá rí i pé ẹni àkọ́kọ́ tó sẹ́ndì ọ̀rọ̀ sí mi, ọ̀rọ̀ Mr. Jamiu Adégúnwà náà ni, àmọ́ version ọ̀tọ̀ òun ni. Ibi èébú náà sẹ́ndì sí ẹrú Ọlọ́run yẹn táwọn sẹ́ndì sí mi, èébú èdè ẹ̀ dùn mí, èébú kì í dùn mí. Version tí àáfàá mi sẹ́ndì sí mi, mo rí i pé challenge wà ń bẹ̀. Mo wá wò pé ṣé mo sọ̀rọ̀, mo wá tún wá wò pé jẹ́ ń sọ̀rọ̀. Reason tí màá fi sọ̀rọ̀ ni wípé Ọlọ́run ṣe tán tó fẹ́ la àwọn tí wọ́n ń tẹ̀lé Mr. Jamiu Adégúnwà, ó fẹ́ kó wọn kúrò lóko ẹrú àìmọ̀kan. Ọlọ́run ti ṣe tán pẹ̀lú challenge tí Mr. Jamiu Adégúnwà tó túrò sí mi yìí. Ọlọ́run ti ṣe tán tó fẹ́ yọ àwọn tí àánú rẹ̀ tó ti lé bá nínú àwọn ọmọlẹ́yìn Mr. Jamiu Adégúnwà, àwọn tí ń tẹ̀lé direct ní o, àbáwọn tí ń gbọ́ ọ̀rọ̀ rẹ̀. Ọlọ́run ṣe tán ó fẹ́ liberate wọn gẹ́gẹ́ bó ṣe la àwọn ọmọ Ísírẹ́lì kúrò lọ́wọ́ Fìràhónà. Mo rò pé ti yé tọ́yì. Mr. Jamiu Adégúnwà, áyà àkọ́kọ́ tó tú tí wọ́n ń ka Kùránì Yorùbá fún ọ, tó ń tú bó ṣe máa tú Bíbélì. Àkọ́kọ́, inú mi dùn pé o kàwé, ìmọ̀ qualification rẹ̀ ń pa àwé, but mo mọ̀ pé o kàwé. Wọ́n Jamiu Adégún, Mr. Jamiu Adégúnwà, tí bá pè ní Jamiu Adégúnwà, ó kó sí lẹ́nu ni o. Mr yẹn màmá bá fi sí gẹ́gẹ́ bíi pé tẹ́ ẹ bá fẹ́ fill fọ́ọ̀mù náà, gbogbo kálukú ní wọ́n ti máa bá kọ Mr àbí Mrs sílẹ̀, wọ́n kàn fọkọ rẹ̀ sí iwájú rẹ̀ ní. Ẹ̀kọ́ kan ní wọ́n fi kọ́ wa wípé bí téèyàn ti wù kí ọjà mọ́lẹ̀ tó, tàbí bó ti wù kọ́ ọ mọ́ mọ́ ipò téèyàn wà tó, tó bá jọ́kùnrin ni ó sá lè pè Mr, tó bá sobìnrin ni ó lè pè ní Mrs. Kódà wọ́n tún fi ààyè tóbìnrin tí ò tí ì lọ́kọ lẹ̀ Miss. Ètò ẹ̀ bá jẹ́ ń bẹ̀ ni ó wà fàlà sí kó tó kọ orúkọ rẹ̀ síwájú ẹ̀. Ẹ̀kọ́ tí wọ́n fẹ́ ká kọ́ ń bẹ̀ nìyẹn. Ẹ rí i pé tí wọ́n bá gbé fọ́ọ̀mù fún wa báyìí, wọ́n kọ Mr, Mrs, Miss, abẹ́ẹ̀kọ́. Ètò bá ní nǹkan ṣe pẹ̀lú ẹ̀sìn, wọ́n kọ Aláàjì, Aláàjà, àbí èèyàn wà tí kètò bá jẹ́. Ẹ̀kọ́ tí wọ́n fẹ́ kọ́ wa nínú ẹ̀kọ́ yẹn ò ní pé bó ti wù kéèyàn já mọ́lẹ̀ tó, kọ́ mọ́ jẹ́ nǹkan kan tó, tàbí bó ti wù kẹ́ni tó fẹ́ àdírẹ́sì kọ́ ọ mọ̀ mọ̀ qualification rẹ̀ tó, bí kọ́ mọ́ lè fi Mr sí ókọ rẹ̀ kọ́, àbí òye. Ìmọ̀ qualification Mr. Jamiu Adégúnwà, àmọ́ mọ̀ pé Ó kàwé, ó máa ń ṣèbò. So ni mo fi ń pè ní Mr. Jamiu Adégúnwà. Tí n bá wá lọ, tẹnu bá gbé mi, tí n bá lọ ṣèṣì pé ní Adégúnwà, ẹnu gbé mi ni. Sóyé, mo sì ṣàdéhùn pẹ̀lú ògùn Ọlọ́run, mi ò ní bú títí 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 tí ó fi wọ relegation, torí yóò wọ relegation ní tí mo fẹ́ bá tọ́ bọ̀ yìí. Ìntẹ́mi ó máa bá tọ́ bọ̀, religious aspect tí ibi tó bá lọ ní o. Ọ̀rọ̀ ìjà, èébú, à ń gbéra ẹni, ìyẹn mi ò ní dá sí o. Ètí ọkàn èmi ò ní ọ̀rọ̀ ìmọ̀ àti ọ̀rọ̀ Islam, ibi tí màá máa dá sínú o. Ṣáìdì ibi tí mo ti ní yọ wọ relegation nìyẹn o. Tó bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ oní Bible dé, sẹ́mi pé mi ò máa ń pa ìyẹn, so it's none of my business. But tó bá yẹ pé ọ̀rọ̀ ìmọ̀, regardless of ẹni tí bá ń supply Jamiu Adégúnwà ní Mr. Jamiu Adégúnwà ní ìmọ̀ òféèrè pé ó fẹ́ lọ pàdé Ajígini, wí báyìí fún, wí báyìí fún, yóò wọ relegation. Yóò ṣe kí ni? Yóò wọ relegation. Kò sì ní sí èbú kankan from my side to him. Ìyìn wà ní wọ́rí èbú kankan from his side to me. Now, Mr. Jamiu Adégúnwà, sórí àyàtọ̀ kọ́kọ́ tú nípa wípé muhkamatun àti mutashabihatun, ìní tí ìbọn lọ ọbẹ̀ màá kàn yẹn yẹn sórí muhkamatun. Jamiu Adégúnwà ní Ali Imran tó wíwù, Suratu Imran náà ló pè, ṣùgbọ́n Ali Imran ni, but ali bọ́ tó bá jẹ́ pé exam náà ni ọ̀sàgbà half Ali Imran, ó sì pè ní Imran, so a lè fún ọ ní half. Tí Maka bá jẹ́ aláàánú, tí Maka bá jẹ́ ẹni tó jẹ́ wípé ẹ bá a kọ́ ẹ, bá a ṣe kọ́ ẹni kó o ṣe sọ fún wa, òdo ni. Kò sí ní jẹ́ Suratu Imran nínú Quran. Suratu Imran kò sí nínú Quran. Suratu Al Imran, kódà àwọn ọmọ ìpìtìdá yìí, àwọn ọmọ kindergarten, ẹnu rẹ̀ náà mo ti dédé wọn. Ìntẹ̀yìn bá jẹ́, èèyàn máa ń sáré fi àtáàkì ẹlòmíì. Mr. Jamiu Adégúnwà kò lè má sọ kindergarten. Ìwọ tó o fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ pé ọmọ kéwú, pé ọ̀rọ̀ kéwú kọ́ là ń sọ, ó wà máa pe àwọn tí wọ́n mọ kéwú ní kindergarten. Yìí máa rọrùn kéèyàn sáré pé èèyàn ní tó bá jẹ́. Ẹ gbọ́sẹ́, ẹ rí ẹni tó bá mọ̀ èèyàn pọ́nlé, ẹni tó bá jálá pọ́nlé, yóò rọ̀ lọ́rùn láti pọ́n ẹlòmíì lé, torí pé bóun náà ṣe jẹ́nu. So ẹni tó bá jẹ́ ní yẹ̀yẹ́, yóò rọ̀ lọ́rùn láti tètè pé ẹlòmíì náà ní ẹni yẹ̀yẹ́. So kindergarten tí Mr. Jamiu Adégúnwà máa wí, òun gangan ló ní ọ̀rọ̀ yẹn. Now, ó lóun wọ́n máa sọ fídíò mi káàkiri lọ péèjì mi sórí muhkamatun, ayatun, muhkamatun àti ukharu mutashabihatun, odidi ọ̀rọ̀ ni. Ṣùgbọ́n bó o ṣe tọ́ bọ̀hùn bẹ́ẹ̀ kọ́, ṣùgbọ́n ò mú challenge wá fún mi lórí ìyẹn, nítorí pé nígbà míì nínú ìṣe àwọn àfáà ò ní pé ìntẹ̀yàn bá lòun fẹ́ kọ́ là máa kọ́. Ẹ gbọ́sẹ́, ìntẹ̀yàn bá lòun fẹ́ kọ́ là máa kọ́. Àyà tí Mr. Jamiu Adégúnwà parable sọ pé kí n wá kọ́ òun ní àyà 14 nínú Suratu Yasin. Suratu Yasin jẹ́ Quran 36, àyà 14, Quran 36 verse 14. Ìyẹn gangan ni Mr. Jamiu Adégúnwà ló specifically sọ pé kí n wá ṣàlàyé rẹ̀ fún un. Bó ṣe wí náà nù, Ajígini wá ṣàlàyé rẹ̀ fún mi o. Ó tún wá mú gba ọ̀nà tí ó rọ̀ mí lọ́rùn tán yányán, tí ì ní rí dààmú kankan nípa rẹ̀. Ó ní tafsiru Ibnu Kathir ló ń fẹ́ kí n bó ń tú o. Àkọ́kọ́ náà, Mr. Jamiu Adegunwa, you can never be a researcher, let alone a good researcher. Yeah. You can never be a researcher, let alone a good researcher.
Tó tẹnu mọ́ tafsiru Ibn Kathir nìkan, tafsiru Ibn Kathir yẹn rèé, tètè máa gbé. Tó bá yẹ páwọn ni ó béèrè tafsiru Ibn Kathir ní bá ń gbé sí dáadáa. Tafsir Ibn Kathir, so clear, eh? So ìyókù rẹ̀ rèé, bá ń gbé sí tafsiru Ibn Kathir, àbí ìyókù rẹ̀ rèé. So mujalladat, volume, volume, volumes, òun ni tafsiru Ibn Kathir. Ṣe ti rí tafsiru Ibn Kathir? So clear dáadáa, alhamdulillah. Gbé sí dáadáa kí Mr. Jamiu Adégúnwà kó fi hàn àwọn àfáà tí wọ́n bá wà pẹ̀lú rẹ̀, kí wọ́n bá wò tafsiru Ibn Kathir, kó lè mọ̀ pé ní torí pé irú ètí òun ọ̀fẹ́ kí n gbé jáde ni èyí tí wọ́n kọ ní Yorùbá àbí English. Èmi ò dẹ̀, èmi ti kú òun gbogbo level yẹn. So ti rí tafsiru Ibn Kathir ni. Mo wá ní Mr. Jamiu Adegunwa, you can never be a researcher, let alone a good researcher. Why? Why did I say so? Why did I say so? Sórí téèyàn ó bá jẹ́ researcher kó tó wá dépò a good researcher, láyéláyé rẹ̀ kò ní jẹ́ wípé ọ̀rọ̀ kan tí ó ń dàrú mọ́ lójú àbí ọ̀rọ̀ kan tó fẹ́ gbọ́yé, kìí ṣe material ẹyọ kan ni ó dùn ní mọ́. Ẹ gbọ́sẹ́, kìí ṣe material ẹyọ kan. Ẹ gbọ́sẹ́, kìí ṣe material ẹyọ kan ni ó dùn ní mọ́. Ó sátẹnumọ́ tafsiri Ibn Kathir. Tafsiri Ibn Kathir rè, Yasin bẹ́nu ẹ̀. Tafsiri Tọ́bárí rè, Yasin bẹ́nu ẹ̀. Tafsiru Sáádì rè, Yasin bẹ́nu ẹ̀. Tafsiru Sáádì òun rè, Yasin bẹ́nu ẹ̀. Tafsiru Jalalaini rè, Yasin bẹ́nu ẹ̀. Tafsiru Sọfọ́tù Tafasiri rè, Sọfọ́tù Tafasiri rè, Yasin bẹ́nu ẹ̀. Àtafsiru Muyasaru rè, Yasin bẹ́nu ẹ̀. Àtafsiru Muyassar, Yasin bẹ́nu ẹ̀. Abẹ́ẹ̀kọ́ ni? Ṣé mo ti dákọ̀ Sọfọ́tù Tafasiri? Yasin bẹ́nu ẹ̀. Tọ́bárí, ṣé mo ti dákọ̀ ẹ̀? Yasin bẹ́nu ẹ̀. Tó o bá jẹ́ ẹni tí ó lè ṣe rìsáàcì dáadáa, ó sì jẹ́ pé tafsiru Ibn Kathir nìkan lọ sátẹnumọ́. Ibn Kathir rahimahullahu rahmatan wasi'a, èèyàn ni, àbí? Kìí ṣe ànábì Ọlọ́run tọ́lọ́run direct, abẹ́ẹ̀kọ́? Kò dẹ̀ kìí ṣe sàábé, àbí bẹ́ẹ̀kọ́? Ibn Kathir, àbí ó lè ṣe mistake? Ó lè ṣe kíni? Wọ́n lè ṣe mistake. Nínú tó wá sọ yìí, wọ́n ṣe mistake. Kò sì sí tó wí ń bẹ̀, kò sí nínú tafsiri Ibn Kathir. Wallahi tallahi thumma billahi alladhi la ilaha illa huwa, ìwọ lọ̀rọ̀ òye. Ṣùgbọ́n bó o tiẹ̀ kọ́kọ́ múra kankan wípé tafsiri Ibn Kathir, Ibn Kathir, Ibn Kathir, ó Bun Kathir, ẹ yóò ti mọ̀ pé ìwé ló fi kà á, Bun Kathir, Bun Kathir. Ọwọ́ ọ̀pọ̀ kọ́kọ́ múra kankan. Gbogbo a positive listener and a reasonable listener, ó yẹ kó wò pé, ah, is it only tafsiri Ibn Kathir that that thing was mentioned in that way? Isn't there another tafsir? So tó o bá wá lè fèsì pé, ah, tafsiri pọ̀, wọ́n sọ fún ọ pé, why did you restricted yourself to tafsir Ibn Kathir on this matter? Any matter that sounds controversial, any matter that sounds controversial, kí èèyàn torí ẹ̀ bá pé dáadáa kó tó lè dúró lórí pé báyìí ni, yóò ní material tó pọ̀ tí ó ti ṣe research lórí ẹ̀. Ibn Kathir wí báyìí, Tọ́bárí wí báyìí, Jalalaini wí báyìí, Tafsiru Sáádì wí báyìí, Sọ́fàtù Tafasiri wí báyìí. Mr. Jamiu Adégúnwà, ó sì yẹn náà, ó wá dúró lórí Bun Kathir, Bun Kathir. Ok, mo wá ní, well, no problem. Ìdá ahun náà máa fi pa ahun. Yorùbá jìnlẹ̀ ní o. Ìdá ahun Ní a máa fi pa ahun. Now, tafsir Ibn Kathir rèé, jẹ́ n tètè sáré bọ́ yanjú ẹ̀ kó o gbọ́ lórí Suratu Yasin àyà 14 yẹn. Báńkì àyà yẹn fún mi, máa kà máa kà ní ẹlẹ́yọyọ.
أعوذ بالله من الشيطان الرجيم. إذ أرسلنا إليهم اثنين فكذبوهما فعززنا بثالث فقالوا إنا إليكم مرسلون.
إذ kíni?
إذ أرسلنا إليهم.
إذ أرسلنا إليهم اثنين. Mr. Jamiu Adegunwa, kó o lè kọ́kọ́ gbọ́ yé, láyéláyé Kùránì kò lè dáyé èèyàn láì mọ gbogbo àwọn ìmọ̀ tó yípo rẹ̀. Sórí condemnation tó ń fún kéwú gẹ́gẹ́ àtẹ̀dé lágbáwá yẹn, ìgẹ́gẹ́ ló fi yẹ kí gbogbo èèyàn ó mọ̀ wípé olójòrò ni ẹ. Bí kẹ́nìkan sọ wípé òun lè jẹ́ medical doctor ní ìkankan nínú àwọn ìlú tó jẹ́ pé English language ní official language wọn, sọ pé mo ti yàn, torí pé èèyàn lè jẹ́ medical doctor ní China tí ò dẹ̀ ní gbóyìnbó, torí pé èdè tiwọn náà fi ń kọ́ nǹkan. Èèyàn lè jẹ́ medical doctor ní Germany tí ò ní gbọ́ English, torí pé èdè Germany ni wọ́n fi ń kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ tiwọn, wọ́n sì ní dókítà. Èèyàn lè jẹ́ medical doctor ní Japan tí ò dẹ̀ ní gbọ́ English, torí pé èdè Japani ni wọ́n fi ń kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ tiwọn, wọ́n dẹ̀ ní medical doctor. Ṣùgbọ́n mo ní láyéláyé èèyàn ò lè jẹ́ medical doctor ní kankan nínú àwọn orílẹ̀-èdè tó jẹ́ wípé alugatu rosmiyatu, official language fún wọn ní English language, kọ́ wá lòun ò ní gbọ́ English language, kọ́ wá lòun lè kọ́ iṣẹ́ kan lákọ̀ọ́yanjú débi pé yóò àmọ́ pera rẹ̀ ní professional ń bẹ̀. Am I communicating? It is never done in anywhere. Èèyàn lè jẹ́ medical doctor nílẹ̀ Lárúbáwá tí ò dẹ̀ ní gbóyìnbó, yes, torí wípé official language tiwọn Arabic language ni, ìyẹn fi ń kẹ́kọ̀ọ́. But ní ìkankan nínú orílẹ̀-èdè tó bá jẹ́ wípé official language wọn English language ni, irú ẹni bẹ́ẹ̀ láyéláyé kò lè ṣàṣeyọrí iṣẹ́ kankan, kò lè ṣàṣeyọrí nínú engineering, kò lè ṣàṣeyọrí nínú mass communication, kò lè ṣàṣeyọrí nínú law, kò lè ṣàṣeyọrí nínú medicine, kò lè ṣàṣeyọrí ní pharmacy, kò lè ṣàṣeyọrí ní any area of his or her specialization láì ní gbọ́ òyìnbó. Ìwọ ṣe wá lè rò pé o lè ṣàṣeyọrí lórí pé o fẹ́ máa dá sí ẹ̀sìn tó jẹ́ wípé èdè ìpìlẹ̀ tọ́lọ́run fi gbé kalẹ̀ gangan èdè Lárúbáwá ni, èdè Lárúbáwá gangan lọ wá ń condemn? Ìwọ náà, Mr. Jamiu Adegunwa, wo iye ọ̀nà tọ́lọ́run ọba ti dákọ èdè Lárúbáwá nínú Quran, wo iye ọ̀nà tọ́lọ́run ti dákọ èdè Lárúbáwá nínú Quran, tó sì fi àwọn pàtàkì pàtàkì ìjẹ́ pàtàkì ìjẹ́ pàtàkì tì síbi èdè Lárúbáwá. Ẹ jẹ́ n kọ́kọ́ lọ mú wá fún Mr. Jamiu Adegunwa kó lè mọ̀ pé bóun ṣe ń condemn èdè Lárúbáwá yẹn, òun ọmọ tóun ṣe. Àwọn tí ọ̀rọ̀ náà bá wá yé náà, àpèjúwe mo ti fún ọ̀hún. Kẹ́nì kó pera rẹ̀ ní medical doctor ní Nàìjíríà yìí, kó wá má lè sòyìnbó, tàbí kó máa ní òun fẹ́ ṣe medicine, ṣùgbọ́n tóun ọ̀bá pass English, ebe èbó lásán nìyẹn, bí Mr. Jamiu Adegunwa ṣe ń pe kéwú ní Lárúbáwá lásán yìí. Tani wọ́n pé mo busy now. So ti yé yín, nínú Quran ọlọ́dàkọ Lárúbáwá, tó tún dákọ èdè mi tí ó specify rẹ̀ gẹ́gẹ́, tí ò ní jẹ́ speculation, tí ó jẹ́ specification. Èdè Lárúbáwá ni. Ọlọ́ni inna anzalnahu Qur'anan arabiyyan. Mr. Jamiu Adegunwa, ọlọ́ni inna anzalnahu Qur'anan arabiyyan. Máa bá wo ibi tó bá wà kó náà lọ́ máa wú àtàwọn èèyàn rẹ̀. Ọlọ́ni Qur'ani yìí anzalnahu arabiyyan, a sọ̀kalẹ̀ lédè Lárúbáwá, èdè ìpìlẹ̀ tó jẹ́ pé gẹ́gẹ́ ní the source language fún ẹ̀sìn yìí. Ọmọ Ọ̀nà wo ló fi wá gbà sọ pé o lè dá sí nǹkan kan tó bá jọ mọ́ ń tọ́jẹ́ wípé èdè yòókù wọ́n taná látara èdè yẹn ni lórí issue yẹn?
Quran 12,
Lọ́wọ́ Quran 12, Ibrahim mọba type ẹ̀, Quran 12 verse 2.
verse
Ẹ̀yin èèyàn, mo fẹ́ ká ẹ kọ́kọ́ gbọ́ yé pé for Mr. Jamiu Adegunwa to be condemning Arabic language, which is the source language for Islam, is arrant nonsense. Is arrant nonsense. It is highly nonsensical for him to be condemning Arabic language and claiming to be a scholar in a religion that the source language for that religion is Arabic language. It is highly nonsensical. Arrant nonsense ni. Quran
Quran 12, verse
Quran 12 verse 2. Ọlọ́run ní inna anzalnahu Qur'anan arabiyyan. Ọlọ́run ní dájúdájú, Mr. Jamiu, gbọ́bọ́lọ́ ń ṣe gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀ nígbà tó fẹ́ sọ ọ̀rọ̀ èdè Lárúbáwá tí wọ́n ń condemn. Ó ní inna, dájúdájú àwọ̀ Ọlọ́run, anzalinahu, àwa la sọ Kùránì kalẹ̀.
2. قرآنا عربيا.
As Qur'anan arabiyyan. Inna anzalnahu.
إنا أنزلناه قرآنا عربيا.
Ọlọ́run ní inna anzalnahu, àwa la sọ kalẹ̀, Qur'anan, kó máa jẹ́ táwọn èèyàn máa ké, tí wọ́n máa kà, arabiyyan, lédè Lárúbáwá. Tó o bá lọ ọmọ kò tí arabiyyan yẹn wà nínú ìrọ́ọ̀bù, nínú analysis, ọ condemn kéwú. Arabiyyan ajẹ́ ẹ́ tamuyiz, ìtumọ̀ rẹ̀ ni pé a fi specify wípé which of the languages is the source language for this Quran. Ọlọ́run ni kò sí èdè kankan tó lọ jẹ́ L1. Sọ mọ̀ pé inú translation a ní L1, L2. Source language ní L1. Language alugatola hadaf tá a target òun ní L2. Ọlọ́run wa ní àwọn Ọlọ́run la sọ Kùránì kalẹ̀ kó máa jẹ́ nǹkan kíké. Ọlọ́run ní àrọ́bì yan, èdè ìpìlẹ̀ rẹ̀ tó ẹ́ pò gangan ló ní, tó ẹ́ pẹ́ ni tí ó jìdò nínú Kùránì, èdè tó lè gbọ́ tí ó fi jìdò nínú Kùránì, àrọ́bì yan, èdè Lárúbáwá ni. Mr. Jamiu Adegunwa, come back to your normal this thing. So òun claim láti sọ èbó torí pé o gbé èbó, o lè dá sí nǹkan tó bá ní nǹkan ṣe pẹ̀lú òyìnbó, but o ò gbọ́dọ̀ dá sí nǹkan tó bá ní nǹkan ṣe pẹ̀lú pé èdè Lárúbáwá gẹ́gẹ́ nípìnlẹ̀ rẹ̀. Kò sí irú translation tí wọ́n lè ṣe fún ọ láyé léèbó àbí ní Yorùbá tí wọ́n lè fi tú Quran tó lè dàbí ẹni tó bá fi èdè Lárúbáwá tó jẹ́ source language gẹ́gẹ́ fún Islam, fún Quran, tú Quran. Màá dẹ̀ fún ẹ láwọn ẹ̀rí tó pọ̀ gan. Màá fún ẹ láwọn ẹ̀rí tó pọ̀ gan. Now, ọ̀nà àkọ́kọ́ nu. Ọ̀nà míì wo lọ́run tún dákọ̀ Arabic language tí Mr. Jamiu ń condemn? Ọlọ́run tún dákọ̀ Arabic language. Yìí ní sọ àwọn àdífì torí pé o believe nínú àdífì tàkọ́kọ́ tá a kà yẹn. Ọlọ́run ní la'allakum ta'qiluna. Mr. Jamiu Adégúnwà, sórí pọ́lọ́ lọ so kórí èèyàn ò pé mọ́ ibi pé kó lè gbọ́ Kúránì yé lédè Lárúbáwá gangan, òun ni one of the determinants of understanding the meanings, the concept of Quran. Gbọ́bọ́lọ́ ń ṣe sọ tún ké Arabic language. Ẹ̀yin èèyàn, ẹ máa gbọ́ yé.
إنا أنزلناه قرآنا عربيا لعلكم تعقلون.
Ọ̀rẹ́ mi ló tún dé yìí o. Ọlọ́run ní máa bọ̀, máa bọ̀, Muideen, máa bọ̀, máa bọ̀, wàá dúró lẹ́gbẹ̀ẹ́ mi nìyí. Wàláì sọ́ọ̀sọ́ mi pọ̀ ń bọ̀. Ọ̀kan sáà máa ń rìnrìn àlùbáríkà ní ẹ bá ń gbága fún kó jókòó lẹ́gbẹ̀ẹ́ mi. Ọ̀yá, máa ké lọ, àfà.
وكذلك أنزلنا إنا أنزلناه قرآنا عربيا.
Inna anzalnahu. Ọlọ́run, Mr. Jamiu, máa gbọ́ o. Ọlọ́run ní àwa Ọlọ́run, Ọlọ́run tó wá ní dájúdájú àwa Ọlọ́run la sọ kalẹ̀ Kúránà ní táwọn èèyàn máa ké tí wọ́n máa kà, àrọ́bì yan, ní èdè Lárúbáwá la sọ kalẹ̀, la'allakum Ọlọ́run wá so tààkìlù aláàkìl.
تعقلون.
Ọlọ́run so làákàyè pé àwọn tí ó gbọ́yé, tí wọ́n bá ti lè fèdè Lárúbáwá gbọ́yé, Àwọn ni onílàákàyè. Ọlọ́run so ìjẹ́ onílàákàyè mọ́ kéèyàn gbọ́ Kùránì yé pẹ̀lú the source language tọ́lọ́run fi gbé Kùránì gẹ́gẹ́ wálé ayé. Tó mú mi wá.
وكذلك أنزلناه حكما عربيا.
Ọlọ́run tún ní Mr. Jamiu Adégúnwà, tẹ́rìn bá ń wù ọ̀rin lọ dá àwàdà lẹ̀. Nobody is disturbing you of not be a scholar, but go and give it whatever it takes before you will be claiming to be a scholar. Kí lọ́lọ́run sọ bí tó tún sọ̀rọ̀ Lárúbáwá tí wọ́n ń condemn pé ọ̀rọ̀ ẹ̀sìn lásán kì í sọ̀rọ̀ Lárúbáwá? Ah, bó ló ṣe wá lè yà á sọ́tọ̀ọ̀tọ̀? Kí lọ́lọ́run wí?
وكذلك أنزلناه حكما عربيا.
Ọlọ́run ní Jamiu, Mr. Jamiu Adégúnwà, Ọlọ́run ní bó ṣe rí náà nù, bá a ṣe sọ kalẹ̀ kọ́ máa jẹ́ kíké lédè Lárúbáwá gangan tí ó jẹ́ kó gangan ní òríjínà èdè téèyàn ó fi ké tí ó gba thank you. Ọlọ́run ní kàdálíkà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà la ṣe tún gbé hukuman, àwọn ìdájọ́ tó wà ń bẹ̀ béèyàn ó ṣe gbọ́ yé ní àrọ̀bí yan pẹ̀lú èdè Lárúbáwá yìí náà ni. Bá ń táìpù ẹ o sórí pé Ọlọ́run fẹ́ sọ recitation Quran, ó ní the best way to recite it is to be reciting it with the source language that it was revealed with, which is Arabic language. Ọlọ́run tó wá ní yes, láti máa mú ìdájọ́ jáde ń bẹ̀ náà, hukuman
عربيا.
Èdè Lárúbáwá yìí náà ló fi gbọ́ yé, torí pé àwọn ìmọ̀ tó so mọ́ tí Kúránì ó fi máa yé ọ, èdè Lárúbáwá ló fi lè gbọ́ yé jù. Kò sí irú bí ẹ ṣe lè translate ẹ̀ tó tọ́ wàá ló kúnná lọ wo májẹ̀mú tọrọ mọ́ translation. Láyéláyé kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ translate èdè kan sédè kan tí ó wàá jẹ́ pé kúnná tán yányán pátápátá ntí èdè ń mìíní lọ́dọ̀ wọn iná lẹ́ẹ̀rí tú sí lédè míì, torí pé èdè kọ̀ọ̀kan ní àwọn nǹkan kan tédè mi ò ní. Ẹ gbọ́, tó yẹ pé àwọn scholars ni wọ́n wà wá nǹkan kan jọ pé tí wọ́n bá ti dákọ̀ nǹkan yìí lédè báyìí o, n tá a máa pè ní èdè yìí rèé. Irú rẹ̀ ní mithqala habatin dhurratin tá a máa pè ní ọmọ náà gún. Àwọn scholars ni wọ́n panu pọ̀, àmọ́ yà àmọ́ mithqala dharratin, dharra ọmọ náà gún, táwọn bàbá wa máa sọ pé ọmọ náà gún. Àwọn scholars ni wọ́n panu pọ̀ pé tó a bá ti rí báyìí nínú èdè Lárúbáwá, in tá a máa tú sínú èdè Yorùbá ni ọmọ náà gún. Ṣé Lárúbáwá máa ti ń jọ ọmọ náà gún? So this is the reason why tó fi jẹ́ wípé àwọn custodian profession kọ̀ọ̀kan, Mr. Jamiu Adégúnwà, wọ́n wà tó jẹ́ pé in tí wọ́n bá ti lè gbé kalẹ̀ pé nǹkan yìí ó máa jẹ́ báyìí, ìní ó máa jẹ́ as far as the language is concerned. Bẹ́ẹ̀ náà lọ́wọ́ á pọ̀ àbí òye ọ̀ya. Ọlọ́ni ìdájọ́ Kúránì náà bó ṣe gbọ́ yé àròbí yàn ọmọ Lárúbáwá dáadáa ni o.
وكذلك أنزلناه قرآنا عربيا.
Ẹlẹ́ẹ̀kẹta tí màá mú wá fún Mr. Jamiu Adégúnwà àti gbogbo àwọn tí ń gbọ́rọ̀ rẹ̀ tí ń sọ pé ọ̀rọ̀ kéwú, ó ní kéwú nìkan lèmi mọ̀ ìmẹ̀sìn, ó sọ bẹ́ẹ̀ fún mi, alhamdulillah. But béèyàn bá ti mọ kéwú, kéwú gangan ni ọ̀nà téèyàn gbà láti fi ṣẹ̀sìn. So èmi mọ kéwú, alhamdulillah, mo wá mẹ́sìn tó pé àfa súnà ni mí, ọmọ kéwú súnà ni mí lọ́dọ̀ àwọn àfa, lọ́dọ̀ ru Mr. Jamiu àtàwọn tó bá rí bẹ́ẹ̀, àgbàlagbà gidi àfa súnà ni mo jẹ́. Ẹlẹ́ẹ̀kẹta, ọlọ́ni kíni?
وكذلك أنزلناه قرآنا عربيا.
Ọlọ́ni àní bẹ́ẹ̀ níṣẹ́ ọ̀nà míì túnú o sọ́nba mi táìpù ẹ̀ kẹ́ ẹ lè mọ̀ pé mímọ́ sọ pé èdè Lárúbáwá ò nítumọ̀, kéwú ò nítumọ̀ tí Mr. Jamiu Adégúnwà ń wíhun, torí pé kò mọ́ ló fi ń wí bẹ́ẹ̀. Ó wá bára rẹ̀ ń bi pé n tóun lè fi jẹun ni kó wọn máa ṣe bí àfa. Quran òun náà mọ̀ wípé Bíbélì ló mọ̀ náà. Ọlọ́ni kàdálíkà bẹ́ẹ̀, ọlọ́ni bẹ́ẹ̀ náà ló tún ṣe ríṣẹ́.
أنزلناه قرآنا عربيا.
Ọlọ́láwa la sọ kínní ìkalẹ̀ ní kíké fáwọn èèyàn àrọ̀bíyàn, èdè ìpìlẹ̀ rẹ̀ èdè Lárúbáwá ni.
وصرفنا فيه من الوعيد لعلهم يتقون.
So ń gbọ́, Ọlọ́run tó lọ mú tákúwà wípé àwọn tí ọ̀rọ̀ yóò clear sí, tí wọ́n wà á lè níbẹ̀rù Ọlọ́run lórí ẹ̀, àwọn tí wọ́n bá gbọ́ Lárúbáwá yé náà ni. So àáfà ìṣẹ̀gbẹ́ gbogbo yín, wọ́n ẹ̀sẹ̀ ń translate ẹ̀ sí English, wọ́n ń translate ẹ̀ sí Yorùbá, Wọ́n ń translate ẹ̀ sí Sáúsá, wọ́n ń translate ẹ̀ sí nǹkan míì. Ìpìlẹ̀ gangan ni Qur'anan Arabiyyan, Mr. Jamiu. So lọ wá bó ṣe ṣe, lọ wá tó lè ṣe sọ̀rọ̀ Lárúbáwá. Ẹja fi mọ́ mẹ́ta. Ẹ wá dá padà sínú Ibn Kathir tí ń pariwo. Ó ní Tafsir Ibn Kathir tó ń pariwo rèé. Mọ́lá Ibrahim, ṣé Mr. Jamiu Adégúnwà ti rí dáadáa? Inú mi dùn gan, ó lóun máa sọ fídíò mi káàkiri. Ní tí wọ́n fẹ́ fi kí n máa sọ fídíò tiẹ̀ ṣe, mo fọlọ́ ń búra, wàláhì azim, táwọn èèyàn bá ti ń send ẹ̀ sí mi, tó bá ti ń ṣe, àwọn èèyàn máa send ẹ̀ sí mi, yìí wàá máa ṣaráyé lóore, yìí máa ọ fẹ́ yọ̀ǹda fún mi kí n máa rí ìmọ̀ ná fáwọn èèyàn, kí wọ́n tún lè máa gbọ́ látọ̀nà ọ̀dọ̀ rẹ ni. Láyéláyé kọ́ lèmi ó lọ post irú tí ìwọ bá sọ sórí péjì tèmi láyéláyé. Ìní sínú ẹni tí ó tàn ìbàjẹ́ kálẹ̀ ayé. Ah, no, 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 no. Èèyàn máa ṣe bẹ́yìn, ó ṣe téèmù ìbàjẹ́ ni. Ìní gbé ọ. Tó bá rí fọ́tò rẹ tí wọ́n bá gbé mi mọ́, àwọn tí wọ́n máa kọ́ ti nǹkan, tí wọ́n bá kọ́ tiẹ̀, tí wọ́n bá kọ́ tiẹ̀ ni Ibn Kathir ni wọ́n á máa bá ń ka ibi tó ti sọ wípé ẹ Jọ́ọ̀nù, Peter àti Pọ́ọ̀lù, wọ́n pè é lánàá bí Ọlọ́run. Àkọ́kọ́ náà, àdíìsì tó sọ wípé kò sí ànábì kankan láàrin ànábì wa sallallahu alaihi wasallam àti ànábì Ìsá, àwọn àfáà sọ yẹn orí mú o tó bẹ́ẹ̀ kó o lè kà ní Lárúbáwá. Èmi náà challenge yẹ, Mr. Jamiu Adégúnwà, sọ pé challenge tí wọ́n fún mi, èmi náà ń fún ọ padà báyìí. Kàn ṣe fídíò kan kọ́ wá ka hadith gangan tánàbí ti sọ pé kò sí ànábì kankan láàrin òun àti Ìsá. Èmi náà tún fọ́n challenge, mo fún ọ ní challenge, Mr. Jamiu Adégúnwà. Challenge tí wọ́n fún mi ń sìn, alhamdulillahi, máa yanjú ẹ̀ ń sìn tí màá fi kọ́ ẹni kéwú tààrà gidi. Mo tún promise yẹ, gbogbo ibi tọ́rọ̀ rẹ bá ti bá mi, tí n bá ti rí látòní lọ náà ni màá ti máa fèsì, ni màá ti máa dá ọ lóhùn, ni màá ti máa kọ́ ẹ lẹ́kọ̀ọ́. Kì í ṣe pé màá máa fèsì, ni màá ti máa kọ́ ẹ lẹ́kọ̀ọ́ tó bá jọ mọ́ kéwú o àti ẹ̀sìn Ọlọ́run o. Ẹ gbọ́sẹ́, èmi náà challenge yẹ, hadithi kan ká hadithi ń jáde níbi tí ànábì sọ pé kò sí ànábì kankan láàrin òun àtànábì Ìsá. Lọ tètè máa ṣe mọ̀mọ́rásà rẹ̀ ní káwọn àfọwọ́ máa pèsè ọ lẹ́nu, lọ record ẹ̀ tí APC betí ni ọmọ gbọ́ látàárọ̀ dalẹ́. Mo wá fún ọ lọ́sẹ̀ 2, wá kàbọ̀ sórí screen kọ́ kẹ̀kẹ́ hadithi bó ṣe lọ gangan. Tó o bá ti wá lè rí hadithi yẹn kà pẹ̀lú èdè Lárúbáwá, tọ́lọ́wọ́n bá sì sọnù Kùránì tó ọlọ́ọ̀ gbàgbọ́ wípé àwa la sọ Kùránì kalẹ̀ lédè Lárúbáwá, àwọn onílàákàyè nìkan ni ó jẹ́ wípé tí wọ́n lè lọ́nu. Àwa la sọ ìdájọ́ kalẹ̀ sínú Kùránì lédè Lárúbáwá káwọn tí wọ́n páyọ̀ Ọlọ́run wọn ò lè rí múlò. Àwa la sọ Kùránì kalẹ̀ lédè Lárúbáwá, wá bá ń ka hadithi lédè Lárúbáwá. Challenge àkọ́kọ́ nù. Challenge ẹlẹ́ẹ̀kejì tí màá fún ọ, Mr. Jamiu Adégúnwà, gbogbo àwọn ọkọ̀ tó ń dá akọ yìí Isratu Yasin yìí, ìdé yóò fi mọ̀nú pé wọ́n ń sọ̀rọ̀ sí ọ lẹ́nu ni. Ọ̀dàkọ̀ Paul, ọ̀dàkọ̀ John, ọ̀dàkọ̀ Peter. Ṣé Ibn Kathir sójé èbó ni tí fi sọ pé Paul, John, Peter? Kálárúbáwá rẹ̀. Challenge mi, ó kọ sáni ọ̀dàkọ̀ Paul, John, Peter, ọ̀wá ní Ibn Kathir ló wí bẹ́ẹ̀. Ṣé Ibn Kathir jóyìnbó? Bo ní Ibn Kathir tí wọ́n ń dákọ̀ Paul, John, Peter? Gbogbo àwọn nǹkan heresies tí o kíyèsí nìyẹn o. John, Paul, Peter, ó wá ń dákọ̀ rẹ̀. Ṣùgbọ́n gbà tó fẹ́ dákọ̀ Jesus Christ, ó ní Isa, torí pé kódà ọmọ tí wọ́n bá bí lónìí sáyé ó lè wíyùn Isa. Gbà tó wá dákọ̀ Isa ní tafsiri Yasin, ó sì wá dákọ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n jẹ́ òjíṣẹ́ tí wọ́n ránṣẹ́ yẹn, ó ṣe dákọ̀ wọn ní Lárúbáwá tó fi á di John? Ọwá tó ń pè é. Tó bá jẹ́ pé ó fẹ́ quote èèyàn, bí èèyàn bá ṣe sọ̀rọ̀ là á ṣe sọ. Òun quote Ibn Kathir, Ibn Kathir kọ́ ní Lárúbáwá, ìwọ wá ń quote ẹ̀ ní òyìnbó. No, ìdí tó fi jẹ́ pé èèyàn gbọ́dọ̀ mọ composition dáadáa nìyẹn. Ọ sọ̀rọ̀ ọlọ́rọ̀ gbọ́lọ́rọ̀ ṣe sọ gangan. Tó bá fẹ́ refer sí wọn yọ̀ǹda fún ọ kó o tún sọ. Ṣé Ibn Kathir sóyìnbó ni tí fi à ń sọ Paul, John, Peter, pè ní Lárúbáwá. That's another challenge. Okọ̀ mẹ́tẹ̀ẹ̀ta, tètè lọ́ máa ṣe mọ̀mọ́rásà rẹ̀ káwọn afọ́ ọmọ pèsè ọ lẹ́nu, nítorí pọ́lọ́hún ètè alábòsí. Déédéé ijọ́ tó o bá lọ́ọ́ fẹ́ wí, ó ti rò pé o ti rí wí ní kọ̀rọ̀, tó o bá bọ́ gbangba, wàláì ò ní rí wí. Bó ṣe dàrú mọ́ ọ lọ́wọ́ níjọ́ tí wọ́n ní o pe Suratul Masad ní Mẹ́ríkàzì Lágége, tó o pè tí Suratul Masad lára àwọn dẹ̀ndẹ̀lẹ̀ súrà tàbátí àdá Abi Lahab, tó o pe Suratul Masad tì, irú khiziyu àti fàdíhà tí Allah fún ọ níjọ́ tó o fẹ́ pe Suratul Masad Lágége, tó di bí ìgbà tí wọ́n ní kí akálòlù ọ wá kọ́ wá pé bàbá fún ẹ. Mo tún promise ẹ nínú àdéhùn tọ́lọ́run ọba ṣe fún Kùránì pé inna nahnu nazzalna al-Qur'an, inna nahnu nazzalna dhikra wa inna lahu lahafizuna. Ọlọ́run ní kò sí iyèméjì mbẹ̀, àwọn Ọlọ́run la sọ Kùránì kalẹ̀, àwa náà la jẹ́ olùsọ fún. Àní jẹ́ kẹ́nu ẹnu rúrùn, àní jẹ́ orí wọ̀, àní jẹ́ lọ challenge. Ọ̀ya ọ̀ya wa bá ń ké Suratu Yasin.
وقوله تعالى: إذ أرسلنا إليهم اثنين فكذبوهما فعززنا بثالث فقالوا إنا إليكم مرسلون.
Now, sórí lóòótọ́, àwọn mẹ́ta wọn wá, òjíṣẹ́ dẹ̀ ni wọ́n. Sórí òjíṣẹ́ tá a wá pè wọ́n, òjíṣẹ́ òjíṣẹ́ Ọlọ́run ni. Sórí ń tó dàrú mọ́ ọ lójú àtàfà tó tú fún ọ ní tùkùtù tó fi ń gbé bọ̀ ní gbóná gbòòrú ń ta, tó fi ajẹ́ pé Ibnu Kathir nìkan nínú gbogbo kútùbù tàfàsír bó ṣe pọ̀ tó, tí wọ́n bá jẹ́ rìsáchà, ọ̀rọ̀ yẹn bó ṣe rí pé a Ibnu Kathir dákọ̀ Paul, John, Peter, ó ṣe lọ wo màtíríà míì kó o fi lè wà lórí ìdánilójú. Gbogbo àwọn ẹ̀kọ́ táwa ń kọ́, náwù nìkan tá à ń kọ́, ẹwà dúró tíra náwù tó wà láyé. Sọ́rífù tá à ń kọ́, ẹwà dúró tíra sọ́rífù tó wà láyé. Ọ̀dà kúrò lórí ibẹ̀, já bọ́ sínú ẹ̀kọ́ Western education. I'm a student of law. Mo ń ṣe law lọ́wọ́. Contract, tí a bá sọ wípé law of contract, tó bá mọ iye material tí wọ́n ń refer wá sí, legal method, tó bá mọ iye material tí wọ́n ń refer wá sí, materials of different scholars. Wọ́n nítorí kíni? Wọ́n ní ká lè kó ìmọ̀ jọ, nítorí pé we can never see the world as it is, we see the world in a contaminated vein. Wọ́n ní law, òfin tó yẹ pàwọ̀ èèyàn gan la tún sí láàrin ara wa. Wọ́n ní kò sí definition ẹyọ kan tó wá jẹ́ pé èèyàn gbọ́dọ̀ dúró lé lórí tí ó wà ní mo ti mọ law. Ibn Kathir nìkan ó tún gbọ́ yé gan law, òfin tó yẹ pé àwọn kan ní ẹ jókòó, àwọn legislatures ní ẹ jókòó tí wọ́n gbé òfin kalẹ̀. Wọ́n ní there is no a specific definition for law, so different scholars ni wọ́n define law, nítorí pé we can never see the world as it is, we see the world in a contaminated vein. Am I communicating? So ẹni tó bá wá jẹ́ a good researcher, even a researcher, ká má ti fi goodness kún researcher rẹ̀, a researcher, orí ọ̀rọ̀ kan ṣo báyìí, o gbọ́dọ̀ gbá material ẹyọ kan mú kó wá jẹ́ wípé you restrict yourself to that material when there are other materials to consult. Táwọn ọ̀gá wa tí wọ́n bá fún wa ní material tán ní department, wọ́n wà ní wọ́n tún dictate fún wa, wọ́n máa pè nítorí wà ní material, wọ́n tún wá máa fi àwọn ìròrí tiwọn náà kún gẹ́gẹ́ bí páwọn náà ti di scholar. Wọ́n tún wá sọ fún wa wípé ẹ lọ consult the series of materials as regard this topic. Eh? Àwọn mẹ́ta ìní dákọ̀ wọn fún Lárúbáwá, àwọn mẹ́ta náà ní ẹ lóòótọ́. Wọ́n wá ní Paul, John, Peter, oní Ibn Kathir wí bẹ́ẹ̀, Ibn Kathir wí bẹ́ẹ̀. Dákọ̀ bí Ibn Kathir ṣe dákọ̀ gẹ́gẹ́, dákọ̀ wọn ní Lárúbáwá ní káwọn afa ọkọ. Wàláhì ò ní rí wí, wàláhì ò ní rí wí, wàláhì ò ní rí wí. Náà ọ̀ya máa bá mú wa sẹ́ra àwọn mẹ́ta yìí. Òótọ́ ni hadithi Wípé ànábì ni kò sí ànábì kankan láàrin òun àti Ànábì Ìsá. Òótọ́ ni, mo ti fọ́n challenge yẹn kankan. Àdíìsì ní Lárúbáwá mọ̀wùlẹ̀ tu. Tó bá ti wá tún lè sọ pé àníkéwú kọ́ yín wà ní káwọn èèyàn máa dá làákàyè rẹ padà síbi tí mo sọ fún ọ pé ṣé èèyàn wà lè ṣe kọ́ọ̀sì kan kọ́ wá ní òun di scholar lójú ọ̀nà kọ́ọ̀sì yẹn ní gbogbo country tó bá ti jẹ́ pé English language ní official language wọn, kí wọ́n wá sọ pé irú ẹni bẹ́ẹ̀ ẹnu rẹ̀ tọrọ, scholar ní field yẹn? Kò sí náà. Mr. Jamiu Adégúnwà, mọ̀jálábòsí náà. Ọ̀wá ń condemn Lárúbáwá, ọ̀ ń condemn kéwú. Kí ló wá ń ṣe lágbo kéwú? Bíbélì tí wọ́n fi èdè Hébérù kọ, èdè English kọ, ìyẹn ni kó mójútó náà. So mọ́ sọ bẹ́ẹ̀ fún wa mọ́. Now, àwọn mẹ́ta òótọ́ ni. Wàá jẹ́ ń dá làákàyè Mr. Jamiu Adégúnwà padà síbi òríjínà ìmọ̀ tí ó fi mọ̀ wípé téèyàn bá ti mọ kéwú, wọ́n gbẹnu sọ̀hún, wọ́n mọ̀dà sọ̀rọ̀ mímọ̀, wọ́n mọ̀dà sọ̀rọ̀ ẹ̀sìn Ọlọ́run. Kí ló fà á? Gbogbo tó wà nínú tafsiri Ibn Kathir, Jamiu Adégúnwà, Mr. Jamiu Adégúnwà, ibi tó ọ lọ dúró sí òun báyà àwọn tí wọ́n ṣàlàyé kéwú fún ọ, àwọn aláròbọ̀ kéwú ni. Ẹ̀pá àwọn aláròbọ̀ wà, àwọn aláròbọ̀ kéwú wà, irú wọn ni wọ́n lè bá irú eléyìí ṣe. Wàláhì, ẹ lè rá àfa òdodo kankan kọ́ bá já Mr. Jamiu Adégúnwà ṣe níbà ṣe pé òun bá onímọ̀ ṣe, àyàfi àlùfáà tó náà bá ti dìrè, èèyàn lè bá ṣe lórí nǹkan yòókù. Mr. Jamiu Adégúnwà, báyà wọ́n jọ travel, báyà wọ́n jọ ṣèlú, báyà wọ́n jọ ń ṣẹgbẹ́, báyà wọ́n jọ ń ṣàdúgbò, but kéèyàn orí àáfàá kan tó jẹ ìyà mímọ̀, tó fara ralẹ̀ fún ìmọ̀, tó ṣe wàhálà fún ìmọ̀, tọ́lọ́ ń sì ní kó rí, tọ́lọ́ ń tan ìmọ́lẹ̀ ìmọ̀ fún tó rí, kó wá máa bá Mr. Jamiu Adégúnwà yìí ṣe níbà ṣe pé òun bá onímọ̀ ṣe, abadan, kò lè sí. Definitely, àwọn àáfàá tí wọ́n túbẹ̀ ń fún tó fi wá dúró sẹ́mọ̀ pé ẹni tá a bá lè jà, ẹni tá a bá lè mú làálẹ̀ dì mọ́ tafsiri bùnkàsìrì bùnkàsìrì, ó ṣe dákọ̀ tafsiri mi lọ́ọ̀ka tó bá rí for that particular aya, lọ́ọ̀ka sọ́fọ́tò tafsir, sọ́fọ́tò tafsir for that aya, lọ́ọ̀ka Bagawi, lọ́ọ̀ka Sáádì, material pọ̀ náà. Tó wáyé pé Ibn Kathir ní ń fọ́ ọ lórí now, Ibn Kathir ó ní ẹ̀tọ́ tí ó gbà lọ́wọ́ rẹ̀ níjọ́ gbẹ́dà kìámà. Wàláhì tàláhì thumma billahi alladhi la ilaha illa huwa, ẹni pé mo búra lórí ẹ̀ torí pé o ò lè lọ tọrọ túbá lọ́dọ̀ rẹ̀ mọ́ toró ti kú. Irú àbòsí tó o dẹ̀ ṣe fún Ibn Kathir yìí nínú ẹ̀sìn Ọlọ́run kìí ṣe àbòsí tí alágangan máa forí rẹ̀ jíyàn, àfi tí ẹni tí ó ṣàbòsí fún tó bá yọnu, tó bá yááfì rẹ̀ lọ́lọ́run tó lè forí jiyàn. Ó dẹ̀ ti kú. Ó sì mọ ìlú rẹ̀, ọmọ àwọn ọmọ rẹ̀, bọ́ ọmọ àwọn ọmọ rẹ̀, ó nídìí kó o tún gba alágbàwí tí ó lọ bọ́ ṣe òǹgbìfọ̀ èdè Lárúbáwá pé o ti fẹnu rọ́ mí o, o ti sọ ntí Ibn Kathir ọ̀sọ́, o ti sọ fáyé o. Ibo ni Ibn Kathir ti sọ fún ọ ní tafsiri Suratu Yasin? Ẹ máa gbọ́ o, ẹ̀yin èèyàn, ibi tẹ́ ẹ̀ ti mọ̀ yìí pé Mr. Jamiu Adégúnwà yìí olójòrò ẹ̀dá ni. Ó fẹsẹ̀ rẹ̀ nílẹ̀ pé wọ́n mọ kéwú, ó ní ọ̀rọ̀ kéwú kọ́. Bó ló ṣe wá gbọ́ tafsiri Ibn Kathir yìí? Ẹ kàn bí ìwọ gẹ́gẹ́, ó ti fẹsẹ̀ rẹ̀ nílẹ̀, ó dẹ̀ ní èmi tí mò ń sọ̀rọ̀ yìí, inú mi dùn pé o certify mi. Mr. Jamiu Adégúnwà, thank you for the commendation, I love that. Ó ní ajígini kéwú lọkàn mọ̀, ó fẹsẹ̀ rẹ̀ nílẹ̀ pé mọ́mọ́ kéwú, ó sì fẹsẹ̀ rẹ̀ nílẹ̀ fúnra rẹ̀ wípé ọ̀rọ̀ kéwú ni wọ́n bá ń sọ, ọmọ kéwú gbà wọ́n wá mọ kéwú. Tafsiri Ibn Kathir bóun ló ṣe á rí tú? Àwọn aláròbọ̀ kéwú ní ń tú kéwú fún ọ torí o ò lè súnmọ́ àfa olóríire tó jẹ́ àfa onímọ̀ kọ́ wá encourage rẹ lórí pé kọ́ ọmọ dá sọ̀rọ̀ kéwú. Agége tí wọ́n ti fà ọ́ mọ́ra, in tí wọ́n fi fà ọ́ mọ́ra, má ṣe mistake o, wọn ò gbé ọ sórí wípé àfa oníkéwú ni ọ́ o. Wọ́n ní ní fíìdì rẹ ẹnìkan kan ọmọ bàbá lágége jẹ́ o ló kọjẹ́ lórí ọ̀rọ̀ yẹn o. Ẹnu pé ń tẹ̀mí kàn rí pé ah ah.
Ṣùgbọ́n torí pé òun ọmọ yìí náà ni, nígbà tí babalágége wa tòní, Ọlọ́run ṣàlékún àlàáfíà wọn, tí wọ́n ń sọ̀rọ̀ yẹn, wọ́n ní field oní comparative iná fi dákọ̀ Malam Yusuf Adépọ̀jù ńgbà náà, torí pé Malam Yusuf Adépọ̀jù comparator ni wọ́n, ìwọ náà comparator ni ọ́, àbí? Àwọn wá ń fẹsẹ̀ ìntọ́ ọmọ rinlẹ̀ ni, kì í ṣe pé wọ́n gbà ọ́ lóní mímọ̀ lágége o. Mo fọlọ́bùra yìí ṣàbòsí tí mò ń wí, bó ṣe rí lọ́kàn mi nu. Ìntẹ́mi kàn rí ń bẹ̀ ní pé ah, ok, àbá tí mo gbé sórí àga mímọ̀ ń bẹ̀ yẹn, ìní ń jẹ́ kó rò pé wọ́n ti fóònù ní certification lágége, pé òun náà lè máa játọ́ sí kéwú. Nígbà tó ọlọ́ọ̀ mọ kéwú, ó ṣe á mọ tafsir Ibn Kathir. Tó bá jẹ́ wípé ẹ̀kọ́ ìwé tó ọkà gẹ́gẹ́ yí ọ, ẹni èdè tí wọ́n bá translate, ó yẹ kó o lè mọ̀ pé translation yẹn láyé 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 kò lè encompass the real concept of the first language. Abadan, kò sẹ́ńtọ̀ láyé. Ẹ gbọ́, kò sí tí ó lọ translate èdè kan sédè míì, torí ẹ̀ náà fi pín translation sí ọ̀nà tó pọ̀. Direct translation bẹ, indirect translation bẹ. So wọ́n ń pe àwọn táríjámà kan ní táríjámà dẹ̀ndẹ̀lẹ̀, àwọn rudimentary levels of translation. Iná fi ń pe translation yẹn ní word for word translation. Irú rẹ̀ ní Mr. Jamiu ń ṣe ń bí Kùránì. Àwọn tó ṣe pé wọ́n wà á fẹ́ máa fa dàrúdàpọ̀, wọ́n fẹ́ máa fa dàrúdàpọ̀. Ṣé báwa ni màá padà yẹjú àyà tún muhkamatun wa ukharu mutashabihatun. Ìntẹ̀yìn ọ̀bà kọ́kọ́ rí pé Mr. Jamiu kò lè mọ̀ túmọ̀ ẹ̀. Pọ́ìntì mi tún, ìntẹ̀yìn ọ̀bà kọ́kọ́ rí pé bí elédè ṣe kọ́, ó lè mọ̀ túmọ̀ ẹ̀. Pronunciation ló ṣáájú meaning. Ìntẹ̀yìn ọ̀bà rí pé ó lè mọ̀ túmọ̀ ẹ̀. Ìyẹn lọ́fà tó fi jẹ́ pé àwọn bàbá wa ń jọ̀hún, Ọlọ́run mọ́sà ṣàlékún, Ọlọ́run bá ní kẹ́ gbogbo àwọn tó ti lọ, bá ní ṣàánú àwọn tó ṣẹ́kù. Àwọn bàbá wa ń jọ̀hún, tí wọ́n bá lọ kéwú, wọ́n kọ́kọ́ kọ́ èdè àáfàá tí wọ́n lọ kéwú lọ́dọ̀ rẹ̀ kí wọ́n tó kọ́ kéwú ní ẹ fi máa pẹ́ lé kéwú. Àwọn àgbájọ ṣe àyínbà kófin, àgéǹbà kófin nú àrà wo àbùbá, sédè Yorùbá nù, sédè Yorùbá ni. Ṣímèrúwa, èdè Haúsá ni. So ẹni tó bá fẹ́ lọ kéwú lọ́dọ̀ àwọn Haúsá níjọ́un yóò kọ́kọ́ kọ́ èdè Haúsá wọn, torí pé inú ó fi rọrùn láti lè gbọ́n tí ń wíyé. Mr. Jamiu Adégúnwà, ẹni tí ó bá ṣe wáàsí pẹ̀lú Kùránì àtàdé ìdí ànábì yóò kọ́kọ́ gbọ́ èdè Lárúbáwá yé. Ṣímèrúwa, ṣímèrúwa, ìtumọ̀ rẹ̀ ní pé ṣìn tá a pè tá a fọ̀n tó jáde lẹ́nu, rúwá rúwá, omi ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ rí i pé wọ́n ní sin ṣímèrúwa, tó bá fẹ́ pé ṣìn ṣínù ṣímèrúwa, sh ṣímèrúwa, nítorí pé tó o bá pè é, omi ó jáde lẹ́nu rẹ̀. Ṣé Yorùbá ní èdè wọn? Èdè Haúsá ni náà, àbí òye? So ẹni tí ó bá tú Lárúbáwá náà, tí ó bá tú ń tọ́ yẹ pé Lárúbáwá wọ́n fi gbé kalẹ̀, ó gbọ́dọ̀ kọ́kọ́ gbọ́ Lárúbáwá yẹn náà. So word for word translation kò ń ṣe translation tó rí ààyè tó rẹ́sẹ̀ múlẹ̀ lọ́dọ̀ àwọn tí wọ́n bá ti jíngírí. Rudimentary level of translation, rudimentary level of translation. Wọn ò bí ọ pé ní tí wọ́n fẹ́ gbé fáwọn kọ́, wọ́n ti lọ. Mo wà pé wọ́n pé o ti ń gbé bọ̀ nsìn. Ẹ jọ̀ọ́, má bínú. Tí a mọ̀ kíní yìí, ad hoc lecture ni, mi ò múra sí tẹ́lẹ̀, mi ò múra fún kankan. So mo kàn lọ́ba tí wàá ló lè gbé, màá júwe rẹ̀ fún ẹ. I'm very sorry. Rudimentary level of translation òun ni word for word translation. Jáà òde min láti Ìbàdàn, word for word translation. So ti yé ọ̀yà báńkì sálìlì yìí límọ̀.
سل العلم.
أهل العلم قدما ولا تسل غلاما ربي في الجهل ثم تعلما، غلاما ربي في الجهل ثم تعلما. سل العلم أهل العلم قدما ولا تسل، غلاما ربي في الجهل ثم تعلما، غلاما ربي في الجهل ثم تعلما.
Mú ìdí nìrè o, kò sọ fún mi pé òun ń bọ̀ o. Now, ẹ wá jẹ́ wá lọ sínú ibi tó ní kí n ti kọ́ ń kéwu. Àwọn mẹ́ta yẹn, òótọ́ ni, òjíṣẹ́ ni wọ́n. In tó dàrú mọ́ Mr. Jamiu Adégúnwà lójú àtàwọn aláròbọ̀ àfáà tó túbẹ̀ ń fún tó fi wá ń ba Ibn Kathir ló kọjá pé Ibn Kathir sọ pé òjíṣẹ́ mi wá láàrin ànábì wa àti ànábì Ìsá. Ibn Kathir tó jẹ́ wípé tó o bá lọ wo hadithi gẹ́gẹ́gẹ́gẹ́, ó ṣe rọ́dù fáwọn tí wọ́n sọ pé ànábì kan wá, àwọn ànábì kan, òjíṣẹ́ kan wá láàrin Isa àti Muhammad. In tó fi wá mọ̀ àdìsí ò lè yí ọ, ọ sọ bẹ́ẹ̀ nú àdìsí ìgbà kò lè yí ọ. Wá jẹ́ ń dá ọ padà sínú tafsiri Ibn Kathir bó ṣe ń pè náà nu. Ibn Kathir ni ńgbà tí èsè pé nǹkan kan ti ń kọ́kọ́ ń bọ̀ kó o tó pe Bun Ibn Kathir, tàbí tó o bá pè pé tafsiri Ibn Kathir tó ti yé. Now, Ibn Kathir sọ nínú nígbà tí wọ́n ń ṣe ṣẹ́ríwù hadith yẹn wípé ó fi ṣe rọ́dù, ó fi dá ọ̀rọ̀ padà fáwọn tẹ́ ń sọ pé àwọn òjíṣẹ́ kan wà láàrin ànábì Isa àti ànábì Muhammad ni. Ṣùgbọ́n inú tafsiri Ibn Kathir gẹ́gẹ́, ẹ wá jẹ́ nǹkan bẹ̀ wá máa gbọ́ ní táwọn àfáà sọ. Sórí nínú èdè Lárúbáwá kò lè yí ọ, but kí n sọ kó lè jẹ́ àǹfààní fún gbogbo àwọn èèyàn, kí àwọn àáfàá aláròbọ̀ tẹ́ ń tú kéwú fún ọ tí wọ́n fi wá ń dá sọ̀rọ̀ kéwú tó sì fẹsẹ̀ rẹ̀ nílẹ̀ pọ̀ ọmọ kéwú ọlọ́ọ̀gbọ́n Lárúbáwá ó ń ṣe agbọ́kùnrin níyè tọ́lọ́nsì ní Lárúbáwá la fi sọ kalẹ̀, tí èso ọ̀nà kan, tí èso ọ̀nà méjì, tí èso ọ̀nà mẹ́ta, tí èso ọ̀nà márùn-ún lọ́lọ́run ti dákọ Arabic language, Arabic language, Arabic language tí wọ́n useless yìí. Èdè tọ́lọ́run ọ̀dà kọ specifically ló fi ń lọ tú Kùránì lọ́wọ́ á dúró lé lórí bí ẹ pé orí nǹkan wí. Bọ́lọ́lọ́run ti dákọ Yorùbá language specifically, bọ́lọ́lọ́run ti dákọ English language specifically nínú èdè Lárúbáwá nínú Quran? The language that Allah mentioned in the glorious Quran is what? Arabic language. Gbogbo yòókù speculation ni. This only specification language mentioned in the glorious Quran is Arabic language. Ṣé ìyẹn gan ò tó fún ọ kó o mọ̀ wípé míza kan ń bẹ lára Arabic language gẹ́gẹ́? Ení téèyàn bá ń bá Arabic language gẹ́gẹ́ jà, éńtọ̀hún yóò sì ráre kó tó kú láyé, torí pé míza ń bẹ lára èdè yẹn, míza ń bẹ lára èdè yẹn.
لغة القرآن هذه رفع الله لواها، لا تلمني في هواها، أنا لا أهوى سواها.
Ẹ tó wí.
لغة القرآن هذه رفع الله لواها،
Látàlùmùní fi àwa ànàlá àhàwà síwá. Torí pé ọmọ ní fi ń dùn ọ́, Mr. Jamiu Adégúnwà. Now, tó bá lọ́wọ́ tẹ̀fsírì ń mọ́wùlẹ̀ jẹ́ ń mẹ́jẹ̀ ń gbókò lọlé olóró, wàá máa ka tẹ̀fsírì fún mi.
وقوله تعالى إذ أرسلنا إليهم اثنين فكذبوهما.
Ọlọ́run ní àáfàá Ibn Kathir tó ń sọ yìí, Wọ́n ní gbólóhùn tọ́lọ́run ọba sọ wípé
إذ أرسلنا إليهم اثنين فكذبوهما.
Ńgbà tá a rán àwọn méjì sí wọn, tá a rán àwọn méjì sí wọn, fakadabuhuma, wọ́n wá pe àwọn méjèèjì lókùrọ́. So tìrí báyìí, àwọn ará Ìntọ́kíà ni wọ́n rán àwọn méjì yẹn sí, tí wọ́n á pè wọ́n lókùrọ́. Fa azazinahum Fa kíni?
بثالث. فعززناهم بثالث.
Ọlọ́run wá ní àwa afẹnìkẹta, a tún fi kún, a fi empower wọn. A rán èèyàn méjì sí àwọn ará Ìntọ́kíà. Iṣẹ́ Ọlọ́run dọ́dọ̀ àwọn ará Ìntọ́kíà fúrú àwọn òjíṣẹ́ méjì. Wọ́n wá pe àwọn òjíṣẹ́ yẹn lókùrọ́. Fa azazinahum Bithalithin, àwa fi ẹnì kẹta, a tún fi kún wọn látún ti fi empower wọn pé a ní àwọn ẹni iṣẹ́ Ọlọ́run ni ẹ wá jẹ́ fún yín.
بثالث.
Faqalu inna ilaykum Mursalun.
إنا مرسلون.
Mr. Jamiu Adegunwa, so orí èdè Lárúbáwá yé ń sọ one of the complexities rẹ̀ fún ọ. Ìní ìtọ́ọ̀tù wà tó máa bá èdè takọ́ dúnmù wà. Ọ̀yà ẹgbẹ́ lọ forget number yẹn. Barakallahu fina jami'an. Ìní ìtọ́ọ̀tù wà tó máa bá èdè, takọ́ dúnmù wà tó máa bá èdè. Bá ń fún ọ lówó kó fi wọkọ̀ ẹ gbọ́sẹ́ sórí Mr. Jamiu Adegunwa, èdè Lárúbáwá ó ju bí ìwà àtàwọn àfáà rẹ bẹ́ẹ̀ ṣe ń wo ń lọ. Gbólóhùn ẹyọ kan báyìí, a word ẹyọ kan báyìí nínú èdè Lárúbáwá, ó lè nítumọ̀ 10. Èdè ẹyọ kan báyìí nínú èdè Lárúbáwá, ó lè nítumọ̀ 20. Èdè ẹyọ kan péré nínú èdè Lárúbáwá, ó lè nítumọ̀ 15. Kèétú ṣe synonymous word mo tún sọ yìí o. Sọ pé ọ̀tọ̀ ní kárí èdè kan báyìí, káwá tó rí nǹkan míì tí tó ń tú ìntẹ́dẹ̀ ń tú alẹ́ yọ ọ̀rọ̀ kan báyìí, a word. Ok, ẹ jẹ́ fún Jamiu Adegunwa, Mr. Jamiu Adegunwa ní àpèjúwe. Ọ bọ̀rọ̀ rẹ débi pé yìí máa gbé bọ́ọ̀dù, whiteboard àti marker tó bá lẹ́mìí ẹ̀ tó fi wọ relegation lórí ọ̀rọ̀ ìmọ̀ tó ló fẹ́ kò mọ̀ yìí. Jamiu Adegunwa, Mr. Jamiu Adegunwa, sórí tí mo kọ yìí, alijannatu ní tí mo kọ yìí, alijannatu. Sọ̀rọ̀ pé gbogbo ibi tí wọ́n bá ti rí, kò síbi tí wọ́n àtàwọn àfáà rẹ̀ ó tù sí ju àlìjánà ọgbà àdẹ́ra lọ. Àlìjánà ọgbà àdẹ́ra. Tó bá jẹ́ wípé àlìjánà yìí, tó bá jẹ́ pé ọgbà àdẹ́ra nìkan ló míìnì, tọ́lọ́run sì ti sọnù Kùránì pé tá a bá ti lè wọ ọbẹ̀ àní jáde mọ́ ení. Tọ́lọ́run tún sọnù Kùránì yìí pé ká tó wọ ọbẹ̀ á kú. Kí ló dé tọ́lọ́run ọba lọ fi pe ibi tó dáadáa má tìyàwó rẹ̀ sí ní àlìjánà yìí, tí èsì ṣe pé wọ́n ti kúkú kan ṣáájú ó tó fi wọ́n bẹ̀ nínú Kùránì? Ẹlẹ́ẹ̀kejì, kí ló dé tọ́lọ́run tó fi wá padà yọ wọ́n jáde kúrò nínú ibẹ̀, tó wá ní àti yọ wọ́n jáde kúrò nínú àlìjánà, tó sì wà nínú Kùránì pé tá a bá ti lè wà àlìjánà o, àní kúrò ń bẹ̀ mọ́? Ìyún ló fi mọ̀ pé ókè àṣekè ṣe gbogbo tó bá ti rí àlìjánà tù yìí ló ti rò pé ọgbà àdẹ̀ra tá a wọ̀ tá a bá kú tán ni. Nínú ẹwà tí èdè Lárúbáwá nínú ẹni, Mr. Jamiu, kó o lè mọ̀ yìí pé kìí ṣe pé èèyàn ọkàn máa gbẹnu bọ ọ̀rọ̀ kúránù tútú àbí àdìsí tútú àbí anything báyẹ̀ pé èdè Lárúbáwá náà fi gbé kalẹ̀, àfi kéèyàn ò rí àwọn tí wọ́n mọ̀ dáadáa. Tó wo tí mo fẹ́ kọ yìí, rọ́bọ̀n, gbogbo ibi tí wà táwọn àfáà rẹ bá ti rí rọ́bù yìí, Ọlọ́run lẹ́ẹ̀pẹ́ àbí nínú èdè Lárúbáwá lọ́nù súrátù Yusuf, nígbà tí wọ́n ní kí ló dé tíyàwó ọba fẹ́ kí Yusuf òbó ń ṣàṣepọ̀, Yusuf ní innahu rọ̀bì, ó ní rọ̀bì. Yusuf pé rọ́bù, ó pe ọ̀gá rẹ̀ ní rọ́bù. Ṣé rọ́bù ń bẹ̀ sọ́lọ̀ ní jẹ́ bẹ́ẹ̀, àbí Yusuf ó pe èèyàn ní Ọlọ́run? Kámẹ́tì ẹ̀wà wí kèfèrí, kèfèrí sí lọ́ba wọn. Yusuf tó wá jáde bí Ọlọ́run, ó wá pe ọba, ó pe ọba yẹn ní rọ́bù, ó pè ní rọ́bì. So a jẹ́ pé rọ́bù nínú èdè Lárúbáwá kìí ṣètúmọ̀ kan tó ọmọ náà ní tún jẹ́. Ìyẹn lọ́wọ́ kọ́ fẹ́ jẹ́ kémi ó sá fún àti ṣe lọ nítorí my Lord tá a máa pa àwọn judge. Ǹgbà kéwu yé wa tán làwa wò pé ọ kò sábúrú ń bẹ, Lord kò mí ní pé Ọlọ́run ni Nìkan ní ń tú. Ṣé bá ń sọ pé landlord, landlord, àbí òye? Now, Mr. Jamiu Adigunwa, so ti pé èdè Lárúbáwá ó complex báwọn, contextual meaning lè yóò fi mọ kí ni wọ́n fẹ́ fi meaning gangan dúró báwọn. Tó o bá wo hadith kan, kò lè yí ọbọ̀ jẹ́ fi ṣayé láǹfààní. Ó dàrú máwọn èèyàn lójú nígbà tí ìyá wa Aisha tó ń bi ànábì léèrè pé tóbìnrin bá ń ṣe menstruation lọ́wọ́, menstruation tí wọ́n parọ́ wípé tóbìnrin bá ń ṣe lọ́wọ́, obìnrin mùsùlùmí ó lè gba àwẹ̀, ìrun ni ò ní kí, tó yẹ pé rọ́ ni. Ara ti ń gbé ọ kóònù ẹ̀sìn nìyẹn o. Mo ló ti kóònù ẹ̀sìn, ó wá ń sọ pé rárá. Ìwọ tó o parọ́ mọ́ Kùránì, ìwọ tó o parọ́ mọ́ ànábì, ìwọ tó o pa ànábì láláì mọ̀ kan lẹ́ni tọ́lọ́wọ́n bá fẹsẹ̀ rẹ̀ rinlẹ̀ kò ní mímọ̀ ni. Gbogbo ẹgbẹ́ wa ti pé àyà kan ní irọ́ nù Quran, ó ti kóònù Islam. Àbọ̀ ọ̀mọ̀ ni. Ṣé èbú wa ni? Èbú kọ́ náà, reality ni. Now, ìyàwó Aisha ó bi ànábì wa sallallahu alaihi wasallam léèrè yìí pé tóbìnrin bá ń ṣe menstruation lọ́wọ́ tó jẹ́ àwọn mùsùlùmí, kí lọ́kọ rẹ̀ lè bá ṣe, kí ni ò lè bá ṣe? Ànábì ni ó lè bá ṣe gbogbo nǹkan illa nìka, illa nìka, àfi nìka nìkan. Nìkáwù, tí wọ́n bá ní kí ni jẹ́ nìkáwù, ó lè pè nìkáhù náà tọrọ ọmọ kéwú, àmọ́ ó sá pé nìka, nìka, nìka. Tí wọ́n bá ní kí ni jẹ́ nìka, ó ní marriage. Ànábì wa ní èèyàn lè báyàwó èèyàn ṣe gbogbo nǹkan àfi nìka nìkan. Nìka in that context, ó mì ní jìmáù, ìbálòpọ̀ gangan, penetration. Nìka dẹ̀ ni. So ẹni tí ò bá jídò, ó tó lè pín ní àdìsí ní ká má ṣe nìka o, àdìsí ní ká má ṣe nìka o. Ìdí sì jẹ́ nìka in this context, ìbálòpọ̀ gangan, tọkọtaya, sexual intercourse. Nìka lànàbí dẹ̀ mú wa nìka. Now, wá dé sọ bí tọ́rọ̀ ti dàrú mọ́ ọ lọ́wọ́ gẹ́gẹ́ tó o fi ń parọ́ mọ́ Ibn Kathir. Lọ túbà o, Mr. Jamiu Adegunwa, wallahi lọ túbà. Mr. Jamiu Adegunwa, wallahi lọ túbà. Olùmọ̀ ẹ̀sìn lẹ́ni tó fi lẹ́ni tó parọ́ mọ́ yìí, ó dẹ̀ ń parọ́ yín tó mọ̀ ń pa ẹ̀. Ó ṣeé ṣe kó o tiẹ̀ wá lọ ní version English version àbí Yorùbá version tí wọ́n ti sọ bẹ́ẹ̀, nígbà tí èyí ti ṣe pé bàbá yìí gangan lọ sọ bẹ́ẹ̀, torí pé Lárúbáwá làwọn sọ tí wọ́n gẹ́gẹ́ tó jẹ́ Lárúbáwá ni ọlọ́ọ̀kà Jamiu Adégúnwà. Àwọn ọ̀tá ẹ̀sìn wọ́n lè ṣe kí wọ́n sì ṣe tàfsírì, kí wọ́n sì change ẹ̀ láti lè kó gbogbo orú rẹ àtàwọn tó bá rí bí rẹ sínú òkùnkùn against Islam, against the personality of Ibn Kathir. Ibn Kathir ó sọ wípé Paul, John àti Peter, kò pè wọ́n lójíṣẹ́ Ọlọ́run. Sọ wá rí inú èdè Lárúbáwá, Rọ̀ṣúl, tí wọ́n bá pè ní Rọ̀ṣúl, Rọ̀ṣúlù, tí wọ́n bá ti fi Allah kún pé Rọ̀ṣúlù láàyè, wọn ò fi rìfáà sí ànàbí Ọlọ́run, wọn ò fi rìfáà sí ànàbí Ọlọ́run. Ànàbí Ọlọ́run gẹ́gẹ́ direct, Rọ̀ṣúlù láì abẹ́ẹ̀kọ́ ni. Ẹni tànàbí bá wá ránṣẹ́, Rọ̀ṣúlù, Rọ̀ṣúlì láì. Ibi tó ti mọ̀ pé èyí ò gbọ́dọ̀ mọ́ gbọ́ èdè Lárúbáwá tọ́lọ́run bá ń pariwo rẹ̀ nu Kùránì pé kẹ́ ẹ tó lè gbọ́ yé, Kùránì àrọ́bì yá ni o, àràbíyà ni ẹ kọ́kọ́ lọ fi mọ́ o, kẹ́ ẹ tó kẹ́ ẹ lè ṣe làákàyè o. Tẹ́ ẹ bá fẹ́ jólùpáyọ̀ Ọlọ́run, Kùránì àrọ́bì yá, Lárúbáwá ni ẹ kọ́kọ́ lọ fi mọ́ o, kẹ́ ẹ lè bàjẹ́ tí ó jèrè o, kẹ́ ẹ tó lè hukú mọ́ máa mú ìdájọ́ jáde nú ẹ̀, àrọ̀bí yá, Lárúbáwá ni ẹ fi wá ìdájọ́ rẹ̀ o. Rọ̀ṣúlù, rọ̀ṣúlù láì, òjíṣẹ́ Ọlọ́run direct. Rọ̀ṣúlù, rọ̀ṣúlì láì, òjíṣẹ́ Ọlọ́run. Bó bá ṣe wá ń lọ ni ó ṣe máa ìdọ́fà yẹn ó ṣe máa lọ. Ọ̀ mọ̀ tí ń jẹ́ dọ̀fà. Ah, ooo, ọ̀nà ọmọkùnrin ìjìnà, àánú rẹ̀ máa ń ṣe mí. Yóò dẹ̀ máa pa àwọn àfẹ́ àwọn onímọ̀ ní kindergarten. Tó bá pè wọ́n kindergarten ní Bible, yes, mo mọ Bible bí mo ṣe wà yìí, but wàláì kìí ṣe lẹ́gbẹ̀rú rẹ̀. Ọmọ Bible jù mí lọ lọ́nà 1.5 million ló fi mọ Bible jù mí lọ. So I may be a kindergarten to you in Bible knowledge, but in Arabic and Islamic knowledge, Studies. Tó bá wálé kéwù mi bí wàláì blue lọ́wọ́, aṣọ blue. Rọ̀ṣúlù láì, Mr. Jamiu Adégúnwà, òjíṣẹ́ Ọlọ́run yẹn direct. Rọ̀ṣúlù, rọ̀ṣúlì láì, òjíṣẹ́ òjíṣẹ́ Ọlọ́run. Sórí gbogbo àwọn Abubakar, Umar, Ali, gbogbo àwọn sàhábẹ̀, rọ̀ṣúlù, rọ̀ṣúlì láì ni wọ́n. Sórí gbogbo àwọn tàbíìn, àwọn jẹ́ rọ̀ṣúlù, rọ̀ṣúlì, rọ̀ṣúlì láì. Sórí gbogbo àwọn àfáà wa, àwọn jẹ́ rọ̀ṣúlù, rọ̀ṣúlì, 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 rọ̀ṣúlì láì. Wàláì bó ṣe jẹ́nu, Mr. Jamiu Adégúnwà, yóò dàrú mọ́ ọ lójú nítorí pé kìí ṣe dẹ̀ndẹ̀lẹ̀. Now èyàn ti clear. Wọ́n wá rí fà sáwọn ẹni ní murisaluna. Ṣé bí kí Ibnu Kathiri ò tó tutọ́ wá ń pariwo Ibnu Kathiri lórí irọ́ yìí, ṣé bí ní Kùránì gẹ́gẹ́ sọ pé inna ilaykum lamursaluna kọ́ ni?
إنا إليكم مرسلون.
Inna ilaykum mursaluna, àbí inna ilaykum mursaluna? Kí ni jẹ́ mursalu? Ibi tọ́rọ̀ ti dàrú mọ́ Ọlọ́run àti wàtàwọn afá rẹ̀. Ibnu Kathiri kọ́ ló sá sọ ibẹ̀. Ebi Ibnu Kathiri lọ tú tafsiri ni mursalu. Kí ló dé táwọn mẹ́ẹ̀ta fi pera wọn ní mursaluna? Ismul mafuli ní nàá. Jamiu Adégúnwà, Mr. Jamiu Adégúnwà, àwọn ẹni mẹ́tẹ̀ẹ̀ta gẹ́gẹ́, Paul, John, Peter, tó o pè ń ní bọ́ pé lárúbáwá wọn, torí mo ti fọ́n challenge pé lọ practice ẹ̀ bí ọ̀sẹ̀ 2, wá pè lórí screen pé ẹ wá wo ókọ àwọn lárúbáwá, ókọ àwọn òjíṣẹ́ yẹn tí ajígini ní mi lè pè ní lárúbáwá, kò pè. Hadithi tánàbí fi sọ pé kò sí ànábì kankan láàrin wọn àti Ìsá, wá kà lárúbáwá náà. Wọ́n tó pe suratul masajidi, tó pe suratul masajidi. Now tó bá wà lọ wò kó tó kan ọ̀rọ̀ Ibn Kathir gẹ́gẹ́, Kùránì gẹ́gẹ́ tó ń parọ́pọ̀ gbàgbọ́, wàláhì ọgbà Kùránì gbọ́, ọ̀ ń parọ́pọ̀ ọgbà Kùránì gbọ́ ni. Kùránì gẹ́gẹ́ ní inna ilaykum mursaluna. Ìtumọ̀ rẹ̀ gẹ́gẹ́ linguistically ó ní pé àwa tẹ̀ ń wò yìí o, òjíṣẹ́ la jẹ́ sí. Inna ilaykum mursaluna, òjíṣẹ́ ẹni wọ́n rán níṣẹ́ sí yín ni wá. So òjíṣẹ́ ni wá nítumọ̀ àyà gẹ́gẹ́ literally. In tó fi mọ̀ pé ah, gbóòlù ọkàn sáà rò yìí pé kọ̀ọ̀kan máa gbẹ́nu bọ in tó jẹ́ pé ó ní ìjìnlẹ̀ téèyàn lè tì bọ̀, ta ni ò lè rojọ́ rẹ̀ fún ara rẹ̀ tí wọ́n fi sọ wípé ẹni tí ó bá ní lọ́ọ̀yà orí rẹ̀ ò pé. Ṣé bí àwọn nǹkan kan wà tó jẹ́ wípé ọ̀tọ̀ lójú tẹ̀yìn laymen tẹ́ fi wò, ọ̀tọ̀ lójú táwọn lawyers tí wọ́n fi wò. Ẹ̀yin laymen tẹ́ ẹ̀ mọ̀ nípa law, tẹ́ ẹ bá káyàn mọ́bi tó ti ń jalè gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ báyìí, tẹ́ ẹ bá gbá mú, ẹ lè ṣèdájọ́ fún lójú ẹsẹ̀ ń tiyín. Láyéláyé lọ́ọ̀yà ò ní gbáàyàn mú níbi tó ti ń ṣe ẹ̀ṣẹ̀ gẹ́gẹ́ kọ́ wá ní ìdájọ́ ojú ẹsẹ̀ ó ti yá. Ení ẹlẹ́ẹ̀kejì, ẹ̀yin laymen nípa law, tẹ́ ẹ bá mọ òfin, tẹ́ ẹ bá ti gbáàyàn mú báyìí níbi tí ti ń jalè gẹ́gẹ́, ojú ẹsẹ̀ náà lẹ́ẹ̀tì máa pè lóko yẹn, olè, ojú olè rè olè. Láyéláyé lọ́ọ̀yà tó bá mọ̀fin kò ní báyìí pè ní olè. Tẹ́ bá sọ pé ti lọ ó pé lólè ni, yóò ní à èdè olè, which is pé ìjìnlẹ̀ kan ti wà láàrin ọ̀rọ̀ ká tó lè pè ní olè. So mursalun, Mr. Jamiu Adegunwa, àwọn ẹni gẹ́gẹ́ ní wíbẹ̀ mọ́wùlẹ̀ parọ́ mọ́ Ibn Kathir. Wọ́n ní inna ilaykum mursaluna, àwa mẹ́tẹ̀ẹ̀ta tẹ̀ ń wò yìí o, òjíṣẹ́ ẹni wọ́n rán sí yín, òjíṣẹ́ ni wá fún yín. Wọn wá sọ pé òjíṣẹ́ ta ni wọ́n ṣe. Ibi tí wọ́n ti ní òkè ẹ fọ̀rọ̀ lẹ̀ kánàbì kí súnà ànábì ó máa ṣàlàyé ọ̀rọ̀, kí ìmọ̀ kó máa ṣàlàyé ọ̀rọ̀ wípé tá a bá wí báyìí o, ta là ń rí fà sí, tá a bá wí báyìí o, ta là ń rí fà sí. Ara ìntọ́kíà inú Kùránì wo ló ti rí ibi tó ti dákọ àwọn ìlú tí wọ́n rán wọn sí gẹ́gẹ́? Ṣé bá díìtì ànábì ló já mọ̀ pé ìntọ́kíà ni mursaluna, ismu maful ni, òjíṣẹ́ dẹ̀ nítumọ̀ rẹ̀. Wọ́n wá ń sọ nígbà táwọn àfáà tí wọ́n wá ń ṣàlàyé rẹ̀ pẹ̀lú fáàmù àwọn sálàf ní wọ́n á fi já mọ̀ pé àwọn ẹni yẹn òjíṣẹ́ ni wọ́n jẹ́.
Mr. Jamiu Adégúnwà, àìnímọ̀ ti dọ̀rọ̀ rú mọ́ ọ lọ, àìmọ̀kéwù ti dọ̀rọ̀ rú mọ́ ọ lọ, torí pé nígbà tí wọ́n gangan náà wí, ó ní àwọn ọmọlẹ́yìn Jésù. Àwọn ọmọlẹ́yìn Jésù, tó o bá lọ ronú dáadáa, ẹni tó bá lè jẹ́ ọmọlẹ́yìn èèyàn, tó bá lọ ibì kan, wọ́n lè rìfáà sí àwọn ẹni gẹ́gẹ́ bí ẹni pé ẹni àkọ́kọ́ náà ló wà. Ìwọ náà ti sọ láwọn ọmọlẹ́yìn Jésù, Ibnu Kathir pé wọ́n lójíṣẹ́, pé ó pe ànábì nírọ́. Irọ́ nìwọ gẹ́gẹ́ ń pa, Ibnu Kathir ọ̀parọ́. Ibi wọn bá ti náà retí President Tinubu, kò bá mú chairman local government, kò bá mú councillor, ó ní kó lọ sojú òun bẹ̀, àga tẹ́ bá gbé fún president yóò jókòó lé lórí. Wọ́n máa rí fáàsì gẹ́gẹ́ bíi pé presidential speech, huh? Governor's speech. Kò dẹ́ ṣe governor gẹ́gẹ́ ló wà on seat, representative governor. Wọ́n wà àga tí wọ́n bá lẹ ọkọ̀ governor mọ́ báyìí ní occasion tó bá ti invite governor, wọ́n mọ̀ pé governor ò ní rán ẹnìkan wá láti wá represent òun, àfi kó jẹ́ loyalist òun. So ìwọ náà sọ pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, ọmọlẹ́yìn Jésù ni wọ́n, which is pé òjíṣẹ́ Ọlọ́run ni Jésù direct, àwọn ẹni wá jẹ́ òjíṣẹ́ òjíṣẹ́ Ọlọ́run. So òjíṣẹ́ ni wọ́n. Kùránì náà sì fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ ní Súrátù Yásìn pé inna ilaykum mursaluna, àwa tá a wá báyìí, òjíṣẹ́ ni wá, wọ́n rán a sí ni káwá jíṣẹ́ fún yín. So òjíṣẹ́ ni wọ́n, but ìjójíṣẹ́ ń kò sọ wọ́n di ànábì. Gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ pé ẹni tó bá lọ sójú bàbá Tinubu kò sọ di president Nàìjíríà, ṣùgbọ́n wọ́n ó bá lò gẹ́gẹ́ bí ẹ ṣe lè bá president lò ní. Ẹni tí ò bá dá president gan mọ̀ nínú àwùjọ yẹn, ó lè ní president ló déhùn ibẹ̀ rí pé àga tẹ́kọ̀ọ́ President Tinubu sí lẹ́ni ń jókòó lé lórí. Tí ò bá dá Tinubu mọ̀ direct, irú ẹni bẹ́ẹ̀ sọ́jẹ̀bi kò jẹ̀bi, torí pé àga Tinubu lẹ́ni tó wá sojú Tinubu jókòó lé lórí. Wọn ò sì sọ pé wọ́n má jókòó lé. Ẹni tí ó bá dá Tinubu gẹ́gẹ́ mọ̀, tó jẹ́ pé òní ní mọ̀ Tinubu torí pé àga rẹ̀ rí, ẹni tó bá jókòó lórí àga náà lẹ́ni yẹn ó pè ní Tinubu. Partially ó dẹ̀ right, torí pé iṣẹ́ Tinubu náà ni yóò wá jẹ́. So Mr. Jamiu Adégúnwà, àìmọ̀ kéwú kéwú tó ń yẹ̀yẹ́ tó ń kọ̀ndẹ́mu ńlọ́dàrúmọ́ ọlọ́yìí káti ẹ̀ má lọ́nu tẹ̀fsírì gan ẹ sí Kùránì gẹ́gẹ́ múrísàlúnà yìí tí ń jẹ́ múrísàlúnà ní òjíṣẹ́. Ó wá ṣẹ̀ṣẹ̀ wá kan àwọn expertise, wọ́n á mọ̀ pé ah, òjíṣẹ́ sójíṣẹ́ mi tún wá láàrin Isa àti Muhammad ni. Ibẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ wá kan ọ̀rọ̀ àwọn onímọ̀ tafsir. Ẹ wá ní múrísàlúnà ń bẹ̀ wò, rúṣùlù Isa ni o, àwọn òjíṣẹ́ tó jẹ́ pé iṣẹ́ tó lọ ń gbé fún Isa, ọ̀rọ̀ àwọn ẹni náà sí wọn. Àwọn ará ìtọ́kí àyẹ wá jẹ́ ń wá jẹ́ ń fún ọ ní knockout àti wọ́n àtàwọn afá rẹ̀. Tó bá lọ wo tẹ̀fùsírù Ibn Kathiri, ọ̀nà kan ṣoṣo tí wọ́n ti pè wọ́n lójíṣẹ́, wọ́n lo gbólóhùn kan wọ́n ń pè ní kíni? Zahama. Mr. Jamiu Adégúnwà, mo bá ń gbé sí kó bold. Jamiu Adégúnwà, sórí ní tí mo kọ yìí, kọ́ọ́là kọ́ọ́là ó sọ níjẹ́ bẹ́ẹ̀, ó gbé fún wa. Kọ́ọ́là ó sọ báńkẹ́ náà sùn kan ní sáré pé ẹnu.
سل العلم أهل العلم قدما ولا تسل. غلاما ربي في الجهل ثم تعلما، غلاما ربي في الجهل ثم تعلما. سل العلم أهل العلم قدما ولا تسل، غلاما ربي في الجهل ثم تعلما، غلاما ربي في الجهل ثم تعلما.
Ẹ má bínú torí Ọlọ́run, ẹ dákun. Sábà pé mo ní kí n ṣe prógráàmù tí a plan fún rárá, ajá àbálẹ̀ ni. Ìyẹn náà ń pè ní an ad hoc Lecture impromptu, àmọ́ nàkẹ́dẹ̀ ń bẹ lọ́rùn mi tí mo gbọ́dọ̀ fi ránṣẹ́ sílùú òkèèrè ni mo wá rí ẹni tí yóò lọ bá deliver rẹ̀. Ẹ dákun, ẹ má bínú, ìyìn má fàárí ṣe o, kò tiẹ̀ sí nǹkan fàárí lọ́dọ̀ mi débi pé màá ṣe. Now, Mr. Jamiu Adégúnwà, àkọ́kọ́ náà, Mursaluna ní Kùránì gẹ́gẹ́ pé àwọn ẹni wọn. Tó bá jẹ́ wípé ọ̀fẹ́ ká kúkú mọ̀ pé àìmọ̀kan rẹ ó tún gbókun sí kúkú fọ́ọ̀tì àyà gẹ́gẹ́, torí pé Mursaluna wọ́n ti confirm ẹ̀, torí pé Mursaluna gẹ́gẹ́, ìtumọ̀ rẹ̀ ní èdè Lárúbáwá, Mursalu, òjíṣẹ́, ẹni aránṣẹ́, Mursaluna, àwọn tá a ránṣẹ́ tó ti di plural. So kọ́kọ́ fọ́ọ̀tì Kùránì gẹ́gẹ́, mọ́tì ẹ̀ tí lọ bí tafsir, gbé Kùránì rẹ gẹ́gẹ́. Jamiu Adégúnwà, nínú Quran, Suratu Yasin, page 4 and kìíní 440, àbí ẹ mọ̀ pa ká Yasin jìnnà nígbà táwọn náà mọ̀ ṣàdúrà kí n jọ nǹkan lọ́wọ́ sànù wa kó forí jìyà. Page 440 ni sí Kùránì rẹ sí page 440, kọ́ wa lọ wo àyà gẹ́gẹ́, mọ̀ wo tafsir. Mursaluna, àwọn òjíṣẹ́, 40 àyà gẹ́gẹ́, kí àṣírí ó lè bá tètè tú, kó fi jẹ́ pé àwọn àfáà tí wọ́n mọ̀ pé òun wọ̀gbẹ́ lọ, òun mùsùà, tí wọ́n kàn bọ́ pákéjì ẹ̀, bóyá nítorí pé wọ́n ń rí nǹkan gbà lọ́wọ́ rẹ, àbí torí pé ó dàrú máwọn náà lójú, kó kúkú á mọ̀ pé nǹkan ti ṣe ọ́. 40 àyà gẹ́gẹ́ tí tafsiri Ibn Kathiri lẹ̀, Bun Kathir, Bun Kathir tó pariwo iná ló pariwo láti ọjọ́ yìí wá fi lẹ̀. Àyà gẹ́gẹ́, mursaluna, òjíṣẹ́, àwọn òjíṣẹ́ ní jẹ́bẹ̀. Kò dẹ́ ń ṣe Isa, kò dẹ́ ń ṣe Muhammad. Láàrin Isa sí Muhammad sí ni àwọn òjíṣẹ́ dẹ̀ ni. 40 àyà yẹn, èmi náà challenge yẹn padà tí tafsir Ibn Kathir lẹ̀, àyà gẹ́gẹ́ tó ní inna ilaykum mursalun, àwa tẹ̀ ń wò yìí o, òjíṣẹ́ la jẹ́ sí yín, wọ́n rán wa sí yín, ẹni tí wọ́n ránṣẹ́ kó wá jíṣẹ́ Ọlọ́run sí yín òní wa. Wá tú àyà 40 àyà kó tó wá lọ bí tafsir. Sọ wá rí wá jẹ́ wá jẹ́ kúkú náà kiri áùtù yẹn yẹn, kọ́ ọ mẹ́sàn kankan mọ́ lórí àyà yìí. Sórí tí mo kọ yìí, máa ń gbé sí dáadáa. Kọ́ọ́là ní èdè Lárúbáwá, ó sọ ní jẹ́bẹ̀, he said. Kọ́ọ́là, he said. Sórí ìkan tí mo tún kọ yìí, za za ama za ama, he said náà ni ó sọ. Sórí méjèèjì, kọ́ọ́là, so clear, ó sọ, he said. Za'ama, he said. Àbí sẹ́yìn pé túmọ̀ kan náà méjèèjì? Mr. Jamiu Adégúnwà, sórí téèyàn bá fẹ́ sọ wípé ẹnìkan sọ, tó wá dáyàn lójú pé ẹni yẹn kì í sòpùrọ́, kọ́ọ́là ló lò ní èdè Lárúbáwá. Nígbà tó parọ́ mọ́ Ibn Kathiri nísìn, téèmì bá fẹ́ sọ, ó ní bí màá ṣe sọ. Sórí kọ́ọ́là, ó sọ nítumọ̀ rẹ̀ ní èdè Lárúbáwá. Zàámà, ó sọ nítumọ̀ rẹ̀ ní èdè Lárúbáwá. Ṣùgbọ́n ọ̀rọ̀ téèyàn bá sọ, tó bá dá ọ lójú pé kèé ṣe rọ́, tó sì dá ọ lójú pé ẹni yẹn èso pùrọ́, tó dá ọ lójú pé ọ̀rọ̀ yẹn èsè rọ́, kọ́ọ́là ló lò. Sórí ọ̀rọ̀ tẹ́nìkan bá sọ, tó dúró lórí ẹ̀tọ́ wá sọ, tí wọ́n wá fẹ́ sọ fáwọn míì, ṣùgbọ́n tí wọ́n ń ṣe iyèméjì pé ọ̀rọ̀ yóò lè jóòtọ́, zàámà ló lò. Wá lọ wọnú tafsir Ibn Kathir, ibi tí wọ́n ti sọ pé òjíṣẹ́ Ọlọ́run ni wọ́n tọ̀ ń sọ, zàámà ní Ibn Kathir sọ, bá ń di ọ̀gẹ́gẹ́ bẹ̀ hàn ndà zàámà Qatada ìgbé tí fún ọ wo dáadáa. Zàámà sotiri bá wo Muhammad Jami ṣe zàámà yẹn ó hàn bóòdì zàámà yẹn, zàámà Qatada. Jami máa kàbáwọn farabalẹ̀ kàkí máa tú. Ó ní àbá Qatada ó sọ báyìí, ṣùgbọ́n tó fẹ́ sọ yìí, èmi ò gbàgbọ́ wípé
أنهم كانوا رسل المسيح عليه السلام.
Wọ́n sọ wípé òjíṣẹ́ ànábì Ìsá ni wọ́n.
إلى أهل أنطاكية.
Ntọ́kíà. Àtọ́kíyà, àwọn tí wọ́n rán sí ìlú Ntọ́kíà. In tó fi mọ̀ tí Ibn Kathir fi wá lo zàámà ń bẹ̀rù sọ pé mo ṣàlàyé fún ọ pé òjíṣẹ́ Ìsá ni wọ́n. Ó wá lọ lo zàámà. Ibn Kathir tó ń pariwo, ó wá lọ lo zàámà láti ilé fẹsẹ̀ rinlẹ̀ pé kò sójíṣẹ́ kankan mọ́ o.
Ìntẹ́ni yìí sọ ni pé òjíṣẹ́ Ànábì Ìsá làwọn ẹni yìí o sára ìtọ́kíà. Mr. Jamiu Adegunwa, wá lọ gbé tafsir Ibn Kathiri wá tó yàtọ̀ sí bí mo ṣe sọ yìí. Bá wá tafsir Ibn Kathiri lórí ibẹ̀ tó yàtọ̀ sí ètò jẹ́ kílẹ̀ máa pẹ̀lú eléyìí, hard copy àbí soft copy? Hard copy ni. Ẹ lọ wo tafsir Ibn Kathir lórí soft copy, the same verse, lọ wo verse 14. So Mr. Jamiu Adegunwa, kó o lè mọ̀ pé kìí ṣe òjíṣẹ́ Ọlọ́run ni wọ́n fi wọ́n mí níbẹ̀ o. Nígbà Ibn Kathir yóò tún sọ zàámà lólò, ó ní zàámà Qatadatu anahum rusulu Isa alayhi salam, àwọn òjíṣẹ́ ànábì Isa ni. Ó ní Qatada ló sọ bẹ́ẹ̀ o. Òun gẹ́gẹ́ wá lọ lo zàámà kó o lè mọ̀ wípé omi ọ̀fẹ́sẹ̀ ilẹ̀ kó jíṣẹ́ ni wọ́n o. Tó òun èé ṣe òjíṣẹ́ Ọlọ́run direct, òjíṣẹ́ Ọlọ́run ni wọ́n. Tó ti rí ọ̀ya, soft copy ni ẹ o.
وقوله بمعنى واحد.
Ẹ̀yọ́ wò Mr. Jamiu Adegunwa Honda. Zahamada. Tún wo soft copy ni o, mo ti fi hard copy hàn. Tún wo soft copy, Tafsir Ibn Kathir, Zahama òun náà ni sótìrì. Zahama kini? Zahama Qatadatu bun annahu kánú rusula almasihi alayhi salam. Zahama. So tìrí tó ń gbé kí àìmọ̀kan pátápátá, ìntàdí tí bá gbọ́ kẹ́yìn tí ó àmọ́ wíkí. Ibn Kathiri ni, Tafsir Ibn Kathiri rèé. Ibi tí wọ́n bá ti lo zahama, tẹ́nìkan bá bọ́ sọ̀rọ̀, Mr. Jamiu Adégúnwà, tó wá lo zahama tó dẹ̀ mí ní he said, a jẹ́ pé ẹni yẹn kò fi gbogbo ara di ọ̀rọ̀ yẹn mú, ó kó sẹ́ni lẹ́nu pé ẹni báyìí ló sọ báyìí o, èmi ò sì fara mọ́ tányányán. Zahama ni ó lò. Wá bá mú bí tọ́lọ̀ ti lo zahama bíi mẹ́ta wá nù Kùránì, kó wá wo contextual meaning yẹn, kó o fi mọ̀ pé ibi tí wọ́n máa lo zahama sí, ibi tí wọ́n ti fẹ́ sọ pé ó sọ ṣùgbọ́n àfaramọ́ tó sọ ni wọ́n máa lo zahama instead of kọ́ọ̀là. Ọ̀ya, let's go.
ألم تر إلى الذين يزعمون أنهم آمنوا.
Lo microphone rẹ.
ألم تر إلى الذين
Ọkọ̀ sọ Quran kíni? Má sọ súrà, kò lè mọ súrà. Quran kíni, verse kíni?
Quran 4 verse 60.
Lọ wo Quran 4 verse 60. Ní tí mo fẹ́ clear bẹ́ẹ̀ ẹ̀yẹ èèyàn ò ní pé nínú èdè Lárúbáwá, tí n bá fi lè sọ pé kọ́ọ̀là Abdulmumin, Abdulmumin sọ pé message tí mo mú wá lẹ́yìn ó sọ yẹn, mo faramọ́ message pé bó ṣe rí nu. Tó bá yẹ pé mi ò faramọ́ message yẹn tí mo wá fẹ́ report ẹ̀ fẹ́yìn, zahama Abdulmumin máa sọ. Ìtumọ̀ ẹ̀ ni pé Abdulmumin sọ báyìí, ṣùgbọ́n mi ò faramọ́ ní tó sọ yẹn. Àìdá ìfaramọ́ tán yẹ́nyẹ́ àbí ìfaramọ́, àbí mo faramọ́ díẹ̀. So zahama, tí wọ́n bá ti lè lo zahama, ọ̀rọ̀ tó bá message tó bá wá fún un, mo ò gba message ni. Wọ́n kà sọ pé ẹni báyìí lọ sọ bẹ́ẹ̀ o lẹ́nu tiẹ̀. Ọ̀ya, musa zahama àkọ́kọ́ wa ní Quran, Quran kíni?
Quran 4 verse 60.
Lọ́wọ́ Quran 4 Verse 60. Sẹ́m pé mo ti fi Tafsir Ibn Kathiri hàn ọ́ o, mo fi soft copy mo fi hàn ọ́, mo fi hard copy mo fi hàn ọ́ wípé zahama ní Ibn Kathiri kọ síbẹ̀ o. Ìtumọ̀ rẹ̀ ni wípé Kọ̀tádà òun ló sọ̀rọ̀ yìí o, èmi kọ́ mọ sọ o, n ò sì dúró tì í wípé kò sí ọ̀rọ̀ míì fún o. Ìtumọ̀ rẹ̀ nìyẹn o. Mo fi hard copy hàn, mo fi soft copy hàn. Kọ́ọ̀là ó sọ, zahama ó sọ, ṣùgbọ́n àmọ́ lo kọ́ọ̀là fún ó sọ tó bá jẹ́ pé bó ṣe sọ̀hún àwa náà gbà pé bẹ́ẹ̀ ni. Àmọ́ lo zahama fún ó sọ, ṣùgbọ́n ó sọ tó sọ yẹn èmi ò fara mọ́, zahama máa lò ní o fi jẹ́ pé ẹni tó bá jẹ́ elédè là á máa yọ̀ǹda nǹkan fún kọ́ máa yanjú ẹ̀. Ọ̀ya, zahama àkọ́kọ́, Quran 2 àbí?
Quran 4 verse 60.
Quran 4 Verse 60. Ọ̀ya, mú zahama wà ń bẹ̀.
ألم تر إلى الذين يزعمون أنهم آمنوا.
Ọlọ́run ni ọ̀wá rí àwọn tí wọ́n ń fẹnu ara wọn sọ pé àwọn nígbàgbọ́. Ìtumọ̀ rẹ̀ ni pé ń bẹ̀ Ọlọ́run láwọn ẹni wọn ò nígbàgbọ́ nù, torí pé zahama yaziwumun mudori lọ́lọ́run tó mú wá ń bẹ̀, present continuous tense, present tense Lọ́lọ́run mú wa ń bẹ̀ Mr. Jamiu Adégúnwà. Ṣùgbọ́n tó bá lọ wo mẹ́sẹ̀gì síwájú, ó rí i pé òótọ́ ni àwọn ẹni ẹ̀ kàn fẹnu pé ìgbàgbọ́ ni, wọn ò gbàgbọ́. Lọ́lọ́run fi wá lo zahama ṣẹ̀ṣẹ̀ tó ké.
ألم تر إلى
Gbọ́n farabalẹ̀, afẹ́ tu pé wà ń kọ́ yẹn kéwò òun rọ́ọ̀ṣì kọ́lọ́njẹ́ oyè ọ̀ya.
ألم تر.
Sórí àlámútárọ̀, tẹ́ ẹ bá ti rí àlámú títárọ̀ tẹ̀lé, òòrí kọ́lẹ̀ ẹ̀tù ìmánà alamtàlám ọ̀wà mọ̀ ní Jamiu ìkẹtùnú o. Tààrà ó rí ni o, tààrà ó rí ń wò báyìí. Ṣùgbọ́n tí àlámú bá ti ṣáájú rẹ̀, ọ wà lọ pa alifu mọ̀kísúra rẹ, yóò wá di àlámútárọ̀, ọ wà ní tú sí òòrí. Ẹni tí kéwù rẹ̀ ọba tí wàá jìdò, òòrí ni ó tú sí, òòmọ̀ ìsìlámà tú sí àlámútárọ̀.
إلى الذين يزعمون.
Ọlọ́run ní ọ̀wá mọ àwọn tí wọ́n ń fẹnu ara wọn, wọ́n máa ń sọ jáde lẹ́nu pé àwọn gbọ́ Ọlọ́run gbọ́. So ọ̀rọ̀ téèyàn sọ, téèyàn máa yín mú, yẹn máa lo zàámà. Ọ̀rẹ́ rẹ zàámà anawuyati, wọ́n máa lóun náà ń bọ̀, tá a sì mọ̀ pé àwọn ọ̀faramọ́ àgbàgbọ́, àwa nílò kọ́ọ̀là, á lo zàámà. Ọlọ́run wa lo zàámà fáwọn tí wọ́n ń fẹnu pé ìgbàgbọ́ mọ́ra wọn, ṣùgbọ́n tí wọ́n gbọ́ Ọlọ́run gbọ́. Ọlọ́run ní alamtaro wà nábì ọ̀wá mà àwọn tó jẹ́ pé yaziwu múnà, wọ́n ń fẹnu ara wọn sọ, wọ́n fẹ́ báwo tiẹ̀ gbà wípé
أنهم آمنوا بما أنزل إليك.
Wọ́n láwọn gba ń tọ́lọ̀ ń sọ̀kalẹ̀ fún wa nábì gbọ́. Wọ́n kàn fẹnu sọ, àwọn onírọ́ tẹ́ ń fẹnu sọ pé àwọn gba ń tọ́lọ̀ ń sọ̀kalẹ̀ fún wa nábì gbọ́.
وما أنزل من قبلك.
Wọ́n tún fẹnu ara wọn sọ, àwọn ọgbà ó, ṣùgbọ́n wọ́n fẹnu ara wọn sọ pé àwọn nígbàgbọ́ sínú àwọn tírà tọ́lọ̀ ń sọ̀kalẹ̀ ṣáájú tiwa nábì.
يريدون أن يتحاكموا إلى الطاغوت.
Ọlọ́run láwọn tó jẹ́ wípé gbogbo ìgbà tọ́rọ̀ bá ti ṣẹlẹ̀ báyìí, ibi tí máa wù wọ́n kí wọ́n kọ̀rọ̀ lọ, ibi àwọn òòṣà ni. Sotiri òòṣà àti ìgbàgbọ́ Ọlọ́run sọ papọ̀. Nígbà Ọlọ́run wa fẹ́ sọ pé wọ́n sọ pé àwọn gbàgbọ́, kí lọ́lọ́run lò? Zàámà. Mr. Jamiu, pé àwọn àfáà rẹ̀ sí tòsí, kẹjọ wá fi kẹ wá kéwú. Àwọn ẹni òòṣà ni tí nǹkan kan bá ṣẹlẹ̀, wọ́n ní à èyí àbí akótàgìrì inú ilé ni, torí wọ́n ní gbóná fẹ́ já o, àbí àfẹwé há ẹnu ọ̀nà ni. Ṣé àwọn èèyàn gbọ́lọ́ngbọ́? Wọ́n sì ń fẹnu pé ìgbàgbọ́ mọ́ra wọn. Ń gbọ́ lọ́wọ́ afẹ́ sọ̀rọ̀ wọn fànàbì, Ọlọ́run wa lo kọ́ọ́lù, ó lo zàámọ̀ zàámọ̀. Wọ́n sọ ṣùgbọ́n àwọn ọ̀gbà ọwọ́ Muhammadu ríu. Ọlọ́lá àwọn tí ń fẹnu wọn sọ pé àwọn gba ń tà sọ̀kalẹ̀ fún ọ àti ń tà sọ̀kalẹ̀ ṣáájú tiẹ̀ gbọ́. Wọ́n fẹnu wọn sọ, àmáwọ̀ Ọlọ́run ọgbà bẹ́ẹ̀.
يريدون أن يتحاكموا إلى الطاغوت.
Àwọn tó yẹ pé gbogbo ibi tí wọ́n fẹ́ máa kọ́rọ̀ ayé wọn lọ láyé, ìdí òòṣà ni.
وقد أمروا أن يكفروا به.
Tá a sì ti pa wọ́n láṣẹ pé wọn ò gbọ́dọ̀ gba òòṣà gbọ́. Wọ́n pa wọ́n láṣẹ pé kí wọ́n má gba òòṣà gbọ́, ṣùgbọ́n wọn ò gbà, wọ́n ń gba òòṣà gbọ́, ṣùgbọ́n wọ́n wá ń fẹnu ara wọn pé ìgbàgbọ́ mọ́ra wọn fún wa ànábì. Ìwọ́n Ọlọ́run ní mẹ́ta wọn lóhùn o. Nígbà Ọlọ́run ti lo zàámà ń bẹ̀ o, ànábì ti mọ̀ pé àwọn eléyìí sara wa, torí pé Ọlọ́run ò lo kọ́ọ́là, zàámà ló lò. Nínú bá tún lọ bòmí tọ́lọ́run ti lo zàámà tí ó fi tú mọ̀ sí fún Mr. Jamiu Adégún àtàwọn àfáà rẹ̀ wípé má máa tú kéwú lódì mọ́, ìwọ àtàwọn aláròbọ̀ kéwú ẹ̀ ẹ̀hẹ́n.
ويوم نحشرهم جميعا.
Quran kí ni?
Quran 6.
Quran 6
Verse 22.
Verse 22. Dákun, bá máa kọ́ kó mo fẹ́ máa fa language yọ kó o lè mọ̀ pé béèyàn ò ṣe lè sọ Nàìjíríà pé òun qualify as a medical doctor, ṣùgbọ́n òun ò pass English, tí wọ́n sọ pé èèyàn lè máa dá sọ́rọ̀ ẹ̀sìn mímọ̀ tó yẹ pé kéwù ni wọ́n fi gbé kalẹ̀. Olódo ló lè wí báwọn. Tún lọ ibi tọ́lọ́run ti sọ lẹ́lẹ́kejì, Quran 6 verse 22.
6.
Kí lọ́lọ́run wí mẹ́?
ويوم نحشرهم جميعا.
Ọlọ́run lọ́jọ́ tá a kó gbogbo wọn jọ pátápátá tí ò ní sẹ́kẹ̀ nìkan, tá a kó wọn jọ báyìí.
ثم نقول للذين أشركوا.
A wà máa sọ fáwọn tí wọ́n ṣe ẹbọ sọ́lọ́run.
أين شركاؤكم الذين
Àwọn ọ̀gá yín, àwọn olùgbàsílẹ̀ yín tẹ́ ẹ
الذين كنتم تزعمون.
Àwọn tẹ́ ẹ ń fẹnu ara yín sọ wípé àwọn ló yẹ kẹ́ ẹ máa tẹ̀lé. Zàámọ̀ lọ́lọ́run tó lò ń bẹ̀ wò, torí pé wọ́n sọ ni pé òòṣà òòṣà Olúfọ́n, òòṣà Ògìyàn, òòṣà Gẹ́mọ́, òòṣà Ìrẹ̀lẹ̀ ní ọgbà wọn lẹ̀, òòṣà Òkè Ọ̀ṣun ní ọ̀rọ̀ jò fáwọn. Ọlọ́run wa máa sọ fún wọn pé yawma nahshuruhum jami'an, ìjọ tá a bá kó gbogbo wọn jọ báyìí.
ثم.
نقول للذين أشركوا.
Ọlọ́run láwa máa sọ fáwọn kèfèrí tí wọ́n ń sín gbẹ́rẹ́, tí wọ́n ń lògbàdì, tí wọ́n ń jàsèjẹ, tí wọ́n ń rí àrìmọ́lẹ̀.
أين شركاؤكم
Àwọn ọ̀gá yín tẹ́ ẹ gbà páwọn lọ́lọ́run ọba yín dà?
الذين كنتم تزعمون.
Àwọn tẹ́ ń zàámọ̀, tẹ́ ń fẹnu ara yín sọ pé àwọn ní nǹkan, torí pé wọ́n ń sọ Ọlọ́run ọgbà, torí pé kò rí bẹ́ẹ̀. Zàámọ̀ lọ́lọ́run lò tó lọ bòmíì.
Quran 6 verse 94.
Lọ Quran 6 verse 94. Ọlọ́run tó lo zàámọ̀ nínú Kùránì fún intẹ́nìkan sọ, ṣùgbọ́n tọ́lọ́run ọgbà pé ọ̀rọ̀ ni. Tọ́lọ́run fẹ́ já mọ̀ pé ẹ̀yin tí kéwú bá yé yín, tẹ́ bá ti lè rí zàámọ̀ níbi tó yẹ wọ́n ti fi kọ́ọ̀là sí, tẹ́lẹ̀ mí ni ó sọ zàámọ̀, ó sọ ṣùgbọ́n àgbà ni o, kọ́ọ̀là ló sọ tá a gbà o. Ọ̀ya.
ولقد جئتمونا فرادا.
Ọlọ́run ní jí tùmúná fùrọ̀dà, gbogbo yín wá bá wa ń kọ̀ọ̀kan.
كما خلقناكم أول مرة.
Bá a ṣe dá yín ní kọ̀ọ̀kan jọ́ kìíní àná tó já kọ̀kọ́.
وتركتم ما خولناكم وراء ظهوركم. وما نرى معكم شفعاءكم الذين زعمتم.
Za'amtum. Ọlọ́run ní gbogbo tá a ní ẹsẹ̀ tẹ́ ẹ pati, àwọn tẹ́ ẹ wá pè ní nǹkan tẹ́ ẹ rò pé wọ́n gbà yín lẹ́rú ọjọ́ òní, àárí wọn o. Za'ama náà lọ́lọ́run tó lò fílẹ̀ bẹ́ẹ̀. Níparí, Mr. Jamiu Adégúnwà, padà sí ìpìlẹ̀ ọ̀rọ̀ mi. Ó rí pé mi ò bú ẹ, mi ì dẹ̀ ní bú ẹ. Ọlọ́run ló dẹ̀ màgbánú èmi àti ẹ. Wàlọ́ọ̀hì, bí mo ṣe sọ kìí ṣe rọ́. Wàlọ́ọ̀hì, Ọlọ́run ló màgbánú èmi àti ẹ, torí pé gbogbo ìgbà tí wọ́n máa rò pé o ti wà fíìdì, o ti ṣe kíní kan, èmi ń bẹ́ẹ̀kọ́ lọ rẹ butu. Ó ní iye ọdún tí mo fi kéwú tí wọ́n certify mi ní gbogbo ààyè tó jẹ́ wípé kìí ṣe kéwú rán dandan lèèyàn gbàbẹ̀ kọjá tí wọ́n wà certify rẹ̀, sọ pé mo ti yan, torí pé kò sí ilé kéwú tí ó dáa tí ò ní sí ọmọ akẹ́kọ̀ọ́ olórí kúkú náà ń bẹ̀. Ṣùgbọ́n ilé kéwú tó bá jẹ́ pé wọ́n certify pé ọmọ yìí àmọ́ lọ́mọ gidi ilé ẹ̀kọ́ wa, onímọ̀ ni, gbogbo bẹ́ẹ̀ mo ti kéwú o. Mo kọ́kọ́ kéwú ládàbíyà, tó pé àdàbí yùn bàbá mi fọdún 13. Mo wá fọdún 10 ké lọ́dọ̀ bàbá àgbà ní máàdù. Mo tó wá pa piri, mo tó kọrí University of Ibadan bẹ́ẹ̀, mo ṣe first and second degrees lójú ọ̀nà kéwú yìí náà ni wípé ọ̀yà ẹ̀kọ́ tó níwèé rẹ̀ wá, ẹ̀kọ́ tó ń kéwú rẹ̀ wá, ibi tí wọ́n ti pa méjèèjì pọ̀, tó níwèé àti tó ń kéwú. Now, Mr. Jamiu Adégúnwà, ẹ dáhùn question yìí: ṣé èèyàn lè sọ pé wọ́n kọ́ lòun tó bá as a lawyer ní Nàìjíríà àbí ní kankan lùlù tí wọ́n bá ti ń sọ English language gẹ́gẹ́ bí official language? So possible? Máa dáhùn, Jamiu Adégúnwà. So possible kẹ́nìkan sọ ní kankan nínú ìlú orílẹ̀-èdè tí wọ́n bá ti ń lo èdè òyìnbó gẹ́gẹ́ bí official language wọn, kọ́ wá ní òun fẹ́ ṣe induction, òun ti parí medicine, ṣùgbọ́n òun gba F9 in English language? So possible? So possible ní Nàìjíríà yìí, to be precise, Mr. Jamiu Adégúnwà, kí wọ́n sọ wípé èèyàn chartered as an accountant, kọ́ wá ní ẹ̀ẹ́dẹ̀ máa wo àwọn tá a chartered lónìí, àgbé ìbò kankan o, English ò ní túmọ̀ o? So possible, Mr. Jamiu Adégúnwà? So possible kí wọ́n ní ẹnìkan di engineer ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, tí wọ́n wá fún ní certificate pé yes, is an engineer, kọ́ wá ní F9 ló ń gbà ní English? So possible gan kí wọ́n fún yẹn certificate ní Nàìjíríà wípé ó graduate as a Yorùbá language graduate, kọ́ wá fail English language? So possible? Tí ó bá ti possible, kò possible fún ẹnì kankan kó má máa kéwú, kó wá lòun fẹ́ máa tú Kùránì gẹ́gẹ́ bíi tiẹ̀ yìí. Sọ pé Lárúbáwá sísọ ọ̀tọ̀ tó ni. Àwọn àfáà kan bẹ, wọ́n mọ kéwú, wọn à lè sọ Lárúbáwá, ṣùgbọ́n wọ́n mọ kéwú tú, wọ́n mọ kéwú, wọn à lè sọ Lárúbáwá tá à ń sọ, wọn ò ní lè máa sọ pátápátá bí àwa tá a bá lọ mẹdírásà nìzọmíyà là ń sọ. Bá a bá ń sọ, wọ́n ń gbọ́ yé. Jamiu Adégúnwà, Mr. Jamiu Adégúnwà, ṣé wọ́n mọ bí ọ̀rọ̀ kéwú dorí kọ ni?
Téèyàn bá fẹ́ hàn lé mọ́ nísìn, kéèyàn sí Kùránì fún ọkọ wá dorí ẹ̀ kodò, kó o tó mọ̀ pé wọ́n dorí ẹ̀ kodò, ó ti kọ́kọ́ fẹ́ máa kà náà nà ó. Ká máa sọ wípé ó lè ka tírà tí wọ́n wọ̀. Sọ wá ń bẹ nínú ẹni tí ó máa jiyàn wípé kéwú òpin síbi kéèyàn kan ka Kùránì nìkan ni, kódà bí ò máa kà bíi tiẹ̀ yìí. Ó lè ka Kùránì yẹn jù náà. Mo challenge yẹ, mo fọlọ́wọ́n bá búra. Challenge tí mo fẹ́ sọ yìí, mo fi Ọlọ́wọ́n bá búra. Tí Jamiu Adégúnwà bá lè jẹ́ kémi àtòwọn jọ pàdé báyìí, tó bá ń bẹ̀rù bó ṣe ń sọ pé òun láyà yẹn, kò láyà o. Èmi ni wọ́n sọ fún pé kí n má tẹ̀rí sí i. Ìròpọ̀ ọmọ ẹ̀tẹ́ ń pè lájígini ẹmú ẹ̀kì òòrẹ̀ wá ni ọkẹ̀jọ ń jẹ̀gbọ̀n, nítorí wípé gbogbo téèyàn bá ń fa ìmọ̀ kan ṣe, ìjẹ̀gbọ̀n òdì lèyìn ó máa ṣe. Sọ ọmọ ń tọ́ fọ́ ìjọmọ́ ọ lórí ní Bàrígà níjọ́ kìíní àná, sọ rántí lórí ọ̀rọ̀ Ànábì Ìsá ń padà bọ̀, Ànábì Ìsá ò padà bọ̀, tó ṣẹlẹ̀ láàrin ìwọ àti àwọn àfáà kan lọ́dún yẹ ní Bàrígà, Ṣómólú Bàrígà, Mr. Jamiu Adégúnwà. Sọ rántí wá sí alẹ́ rẹ, sọ rántí àfáà tó jáde sí ọ, tó yẹ pé ọ̀tọ̀ lẹni tó ń pè pé kó wá tákù ẹ, tẹ́ni yẹn tó jẹ́ pé ẹni tí wàá gbé dìde sí ọ, ó kéré sẹ́ni ń pátápátá. Sọ ọmọ bó ṣe fẹ̀ yẹ kánlẹ̀, kí ló fà tí wọ́n fi yí ó kọ Rìsálátùl Hákì rẹ padà ní Ṣómólú Bàrígà, tẹ́ fi di nǹkan míì, tẹ́ fi ń jókòó míì? Mo bọ́ bomi bàṣẹ. Yìí tí mo fi lọ ọbẹ̀ yẹn, èmi èé lọ bí personal issue èèyàn, ṣùgbọ́n ọ̀rọ̀ ẹ̀sìn náà ni mo fi lọ ọbẹ̀. Gbogbo nǹkan míì tó ń ṣẹlẹ̀ sí ẹ, gbogbo nǹkan míì tó ń forí kó, tó jẹ́ pé ọ̀rọ̀ ayé yín jọ ni, kò kàn mí. Ṣùgbọ́n tí mo fi rìfà sọ̀rọ̀ tìyẹn ní Ṣómólú Bàrígà ń pé ọ̀rọ̀ ẹ̀sìn náà lọ́mọ̀ dá wàhálà lẹ̀ tó ní Ànábì Ìsá ò ní padà wá, tí wọ́n wá ń jáde sí ọ, kí ló fà tí wọ́n fi yí ó kọ Rìsálátùl Hákì àbí kí ló kọ ìjọ rẹ̀ padà nílùú tí mo sọ̀hún, láàyè tí mo sọ̀hún? Torí náà, níparí, mo fi ọlá Ọlọ́run mo fi bẹ̀ẹ́. Ọlọ́run, à ń sọ̀rọ̀, à ń láàgùn. Tó bá jẹ́ pé torí rẹ nìkan, torí ẹ̀sìn rẹ nìkan ni mo bá fi ṣe tí mo ṣe yìí, Ọlọ́run, ẹ̀san tó tóbi tó o máa san ẹni tó bá fẹ́ gbìyànjú láti lè ṣe nashirul ilmi àti dáwà, Ọlọ́run san mí, wà pẹ̀lú mi. Tó bá jẹ́ pé mo fẹ́ kílèmù ìjágbá, mo fẹ́ kílèmù mọ́kéwú, tí bá jà fẹ́ máa kílèmù mọ́kéwú, Ọlọ́run mọ́jọ́ orí mi ó burú rárá rárá, débi pé irú Jamiu Adégúnwà ní wàá máa fẹ́ bá táàkà kéwú. Àbùkù ti kan idà, tí wọ́n bá ń tún lè sọ fún idà kó mú ju ọ̀pá lọ. Múnásù rẹ̀ wá, àbùkù ti kan idà tí wọ́n bá ń sọ fún pé idà ọ̀káre, ó mú ju ọ̀pá lọ.
ألم تر أن السيف ينقص قدره إذا قيل إن السيف أمضى من العصا.
Wá tún wí ní ìdá kúlà, nítorí bá mọ̀ èèyàn máa ń wí fáyé ni.
ألم تر أن السيف
Àfáàní ẹ kíyèsí wípé idà, sword, idà
ينقص قدره.
Àbùkù ti kan, àbùkù kan idà kan tó bá jẹ́ pé tí wọ́n bá wá lè yin idà wípé
إذا قيل إن السيف أمضى من العصا.
Tí wọ́n bá lè sọ fún idà pé ohun ìní ọ̀pá ó mú jọ̀pá lọ, orí idà yẹn ti burú.
إذا قيل إن السيف أمضى من العصا.
Mo fi eléyìí clear pé mi wá compete pẹ̀lú Mr. Jamiu Adégúnwà o. Competition tírú mi bá ní mo fẹ́ máa bá ru Mr. Jamiu Adégúnwà.